Àdúrà mi, jíjẹ mímu wa, Olúwa má jẹ́ kó nira, kí àánú rẹ̀ kó fọ̀nù ayé wa. Gbọ́ aláṣẹ ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah.
Mami, mo tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi.
Ẹ̀ẹ́n, máa bọ̀ kọ́ mi. Jókòó, jókòó, jókòó. Irú ìbéèrè wo ni ẹ?
Mami, ṣé Ọlọ́run máa ń gbàdúrà ṣá?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́. Màámi, Ọlọ́run kì í gbọ́ àdúrà.
Ṣé ẹ̀yin ọmọ ìmọ̀ nǹkan tẹ̀ ń sọ ṣá? Ẹ́?
Gbogbo wa pátápátá la mọ nǹkan tá à ń sọ, màámi.
Olúwa àti wọn náà.
Màámi, Ọlọ́run kì í gbàdúrà ní tòótọ́. Tó bá ń gbàdúrà ni kò ní máa wo ayé wa kó máa polúkúmuṣu báyìí. Ẹ̀yin náà wo, ọmọ aláṣọ wa ó wá dẹni tó ń wà kìsà. Ọmọ ẹlẹ́ran wa ló ń dín yín mí gungun ẹran. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí wá láǹfààní òòṣà tá à ń fojoojúmọ́ bọ tí ó lè gbé ní débi tó máa gbani lọ́jọ́ ogun?
Ẹ̀rí Olúwa, mo fẹ́ kó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí gẹ́gẹ́ bí àdánwò tí èmi dẹ̀ nígbàgbọ́ wípé kì í ṣe àdántán. Ọlọ́run kàn ń dá ìgbàgbọ́ wa wò ni. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ ní fẹ́ kí ẹ̀yin ọmọ yìí kí ẹ fi ẹnu yín láti sọ òdì ọ̀rọ̀ sí ẹ̀mí mímọ́. Nítorí Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ wípé ìsọ̀rọ̀ sí ẹ̀mí mímọ́, ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì ni.
Màámi, tó bá ń tàn wá, ẹ má jẹ́ ká tanra wa o. Ṣé bẹ́ẹ̀ ni náà láti gbọ́njú bòwe tó sọ pé òòṣà bò lè gbè mí, ṣé mi bó ṣe bá mi? Kí wá láǹfààní ẹni tá à ń sìn tó lè gbà wá?
Ọkọ mi, sórí Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tí à ń ké pè yìí, ọwọ́ ẹ̀ ò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí ẹ̀ ò di láti gbọ́ wa. Ọlọ́run á ṣe é. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run dáa. Ó ní ní gbogbo nǹkan láyè ká máa fi ọpẹ́ fóun, ká máa fi ìyìn fóun. Ó máa dáa. Ẹ má sọ̀gbàgbọ́ yín nù.
Màámi, ẹ má wulẹ̀ pàrọwà fún wa. Òótọ́ ọ̀rọ̀ là ń bá yín sọ. Ṣé ẹ sì rí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí? Ah, ah, oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán rí, tọ̀sán ò bá ti talẹ́. Ọjọ́ ta bá rí oúnjẹ méjì jẹ ní òòjọ́, bí ẹni wípé à ń ṣe ọdún ni. Ẹ wá wí tán, ẹ ní ọwọ́ ò kúrú láti gbani, etí ẹ̀ ò di láti gbọ́. Ẹ̀yin náà ẹ wò mí. Ẹ wo mo ṣe rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ ní ọ̀dọ̀ yín. Mi ì rí ọkùnrin alálùbáríkà, ọkùnrin gidi kankan pè mí rí. Bóyá kí n dẹ̀ kúrò lọ́dọ̀ yín o, kémi lọ bá àwọn mọ̀lẹ́bí dádì mi ní Iléṣà. Ah, fẹ́ mi o.
Etí ò wúwo láti gbọ́. Àmọ́ kí ló dé tí kò gbọ́ tiwa, màámi? Ẹni ọwọ́ ẹ̀ ò kúrú láti gbà ní. Kí ló dé tí kò gbà wá kúrò nínú àìríjẹ, àìrímu, àìríná, àìrílò?
Ẹ̀yin ọmọ yìí, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ kí èṣù ya yín lò. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ má fi ṣù láyè. Ọlọ́run ọba ni, á dẹ̀ ṣe. Ó ti ń ṣe é bọ̀ látẹ̀yìn wá. Ìgbà yẹn kí la ṣe fọ́lọ́run? Ó wu Ọlọ́run ló fi ṣe gbogbo nǹkan tó ṣe fún wa látẹ̀yìn wá. Ó dẹ̀ tún wá rí báyìí, ó tún yí ni. Mo máa ra ọwọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run náà ni.
Màámi, àwa tún ti ń lọ. Orí àdúrà tẹwàá náà ní kẹ́kìrì mọ́ o. Ẹ gbàdúrà kàbálà ló pàdé.
Ẹ bá pàdé lágbára Ọlọ́run.
Torí ẹ̀yin náà lẹ máa sọ pé orí ìrìn lórí wa. A tún ti ń rìn lọ báyìí o.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá rí pàdé lágbára Ọlọ́run.
Kò sí wàhálà.
Síbẹ̀ Olúwa dára. Olúwa dáa.
Ṣé ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ. A máa padà.
Màámi, ó dàbọ̀.
Màámi, ẹ gbàdúrà o. Ẹ gbàdúrà o.
Síbẹ̀ Olúwa dára, bó ti lù kó rí o. Ìdààmú ayé lè pọ̀ lápọ̀jù.
Síbẹ̀ Olúwa dára.
Ọlá ti tó tàbí òró àtúgbẹ́ tuntun jẹ́. Àgbẹ̀ ló làárọ̀ ara mi ó dá mi lójú. Àlùkò ló ló sùn. Mo fẹ́ kí ẹ mọ̀ lékelèké ló lẹ̀kùn. Ẹ tẹ́tí ẹ gbọ́. Ayọ̀ ni o, olórìṣà oko, ìgídá lóko, ó para ilé, àjàrẹ́ ti jìn, ó pèrò ọ̀nà, ẹni túlé àgbọ̀n, sóhun làgbọ́n ń ta. Ayọ̀ ni o, olórìṣà oko. Ayọ̀ ni o, olórìṣà oko. Ayọ̀ ni o, olórìṣà oko. Ìgídá lóko, ó para ilé, àjàrẹ́ ti jìn, ó pèrò ọ̀nà, ẹni túlé àgbọ̀n, sóhun làgbọ́n ń ta.
La ilaha illa
Ẹ kú kalẹ̀ o, ìyá wa.
Omidan, o ṣeun, mo dúpẹ́. O ṣeun.
Ìyá wa.
Ẹ o.
Ẹ kú, ìyá wa.
O.
Ìyá wa. Ṣé ẹ rí i? Láti ìgbà tí mo ti mọ̀ yín, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún ni. Torí gbogbo ìgbà tí n bá ti ń rí yín báyìí, àsàlátù yìí ni sáá ní gbogbo ìgbà.
Kí la wàá ṣe?
Mo wá máa ń fi ọlá yín tọrọ pé kí Elédùà pé kó dákun dábọ̀ kó tiẹ̀ ṣe mí bí ìyá wa yìí, kémi náà lè mọ sàsàlátù bí ìyá wa yìí ṣe ń sàsàlátù.
Bí ta ni?
Bí yín ni, ìyá wa, mo fọlá yín tọrọ. Ìyá wa, tí ò sí o.
Mo fọlá mi tọrọ.
Ah, kí ló dé, ìyá wa?
Ọlá mi ò ṣe bí tọrọ. Sóòrè mi tó wò yìí. Nígbà èwe mi, mo mọ̀ báyé jẹ́ o. Ah! Bẹ́ẹ̀ yẹn bá gbórúkọ mi nínú ìlú yìí, yóò sáré mẹ́ẹ̀lì 25 kó tó dúró. Èmi wọn ò rí bí mo ti léwé mi ni.
Àwo jáwo. Àwo gbèmí. Àwo jẹ. Bàbá débi iṣẹ́ ṣíṣe là á ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Gẹ́gẹ́ bá ti sọ pètèpèrò pẹ̀lú àwọn yòókù pé a wà á wo ohun tí ń ṣẹlẹ̀, ká wá bí àwọn alálẹ̀. Lẹ́kọ̀ọ́ ṣe ké bí eku tẹ́yẹ ò ké bí ẹyẹ tí gbogbo ẹ̀ dojú rú, àwọn alálẹ̀ ń tọ́ wa sọ́nà.
Àṣẹ, àṣẹ.
Tọ́ ìgbẹ́yìn ìyá mi òjijì fìrí o. Ìyá mi òjijì fìrí arógbá aṣọ mọ̀balẹ̀ afẹ́ gẹ́gẹ́ níyọ̀ pàkí ọ̀làkí alágogo dẹ. Ìgbẹ̀yìn ìyá mi abapáwí ni ẹ̀yìn ìyá mi abẹsẹ̀ wí ní abìnrin ẹsẹsẹ méjèèjì lọ́nà. Ìgbẹ̀yìn ìyá mi àjọsán jòrò àjòrújọ sẹ́yìn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ tí jẹ láwùjọ àwọn ẹyẹ. Ìbá kọ́dá yìí ìbá ṣẹ̀dá yìí ìbá mẹ́gbà wo òde ẹ̀yọ́ tẹ̀jímọ́rẹ́ àwọn làrẹ́ kí nìyàwó dẹ̀ta ìbá jọgẹ́dẹ̀ wọn àgbàgbà. Arógbáṣọ mọ̀balẹ̀ afẹ́ gẹ́gẹ́ ní yọ̀ pàkí ọ̀làkí alágogo dẹ̀ ìyá mi abapá wí ní abẹsẹ̀ wí ní abìnrin ẹsẹsẹ méjèèjì lọ́nà. Ìbẹ̀yìn ìyá mi àjọsán jòrò àjòrújọ sẹ́yìn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ tí jẹ láwùjọ àwọn ẹyẹ. Ìbá kọ́dá yé o, ìbá ṣẹ̀dá yé o, ìbá mẹ́gbà wo òde ọ̀yọ́ tẹ̀jímọ́lẹ̀ àwọn làrẹ́ kí nìyàwó dẹ̀ta. Ìbá jọgẹ́dẹ̀ wọn àgbàgbà. Ìbá kọ́nú méjì fojú kọ́ra wọn ìbá lubẹ̀m̀bẹ́ lókè lókè o. Ẹ̀yin ìyá o, àwa bá yín ni ẹ dákun ẹ jẹ́ kó yé wa o, àbí ẹ̀yin awo.
Ibẹ̀ yín ìyá mi àgbààgbà yín lájíbọ́lá ọmọ ọlọ́mọ. Ẹ lọ̀rọ̀ tí ń gbénu lédì tí ń dún yùmùyùmù ẹ làwọn ìfúnni ládìí ẹ̀sìn kò di dára pàjẹ́ lọ́wọ́ ẹni.
Wà, Wà.
Wọ́n ní ọlọ́mọ àtòbójẹ́ ọlọ́mọ àtòbójẹ́, wọ́n ní ẹgbọ́n kálógún wọn kálógún, wọ́n ní ẹmọ́ sun ẹ̀tọ́ rẹ̀ sun ẹ̀tọ́ rẹ̀. Wọ́n ní ẹmọ́ gbẹ̀bùrú ọlẹ́ gbẹ̀bùrú ọlẹ́ gbẹ̀bùrú ọlẹ́ tẹ kálápẹ́ kan nítan. Ẹ fi gbogbo ara dáwọ́ kó kó 16 rúmọlẹ̀ bá yín bẹ̀ nìkan wá yọ yín, wọ́n láwọn ò ní yọ yín. Ẹ nítorí kí ni wọn ò fi ní yọ yín? Wọ́n lẹ́yìn lẹ́jẹ́ kọ́mọ tó bá fi olówó lówó, ẹ̀yìn lẹ́jẹ́ kọ́mọ tó bá fi lọ́lọ́lọ́lá, ẹ̀yìn lẹ́jẹ́ kọ́mọ tó bá fi olókìkí olókìkí. Wọ́n á ní tó bá rí bẹ́ẹ̀ ọdọ̀rọ̀ múlẹ̀. Wọ́n ní kíni ká fi múlẹ̀? Wọ́n ní ẹ lọ tọ́jú kéréwù òun kó pátárì ká àtẹ̀rù alámọ̀. Wọ́n ní tá a bá wá fún àwọn nǹkan wọ̀nyí tá ẹ̀ bá gbà nǹkan, wọ́n ló ṣe wòrìṣà. Ẹyẹkẹyẹ kan gbọ́dọ̀ jẹ kéréwù, ẹyẹkẹyẹ kan gbọ́dọ̀ jẹrù alámọ̀, ẹyẹkẹyẹ kan gbọ́dọ̀ jẹ kókó àtàrí, ẹyẹkẹyẹ tó bá jẹ́ òní gbádùn gbà kọ̀ọ̀kan. Ọ̀tá àwọn ọkùnrin ọ̀tá obìnrin òní gbádùn gbà. Ọ̀yá ìlà hàn wá.
Bẹ́ẹ̀ ni ẹnìkan kì í kagún mẹ́ran lé, ẹnìkan kì í dìtẹ̀ mẹ́ra lẹ̀, ọ̀tọ̀kùlú ò ní péjọ kí wọ́n sọ pé àwọn ó jẹ̀ fún òkété.
Ó ṣeun jàre.
Ẹ̀yin ìyá o, gbogbo bó bá ṣe sọ́kùnkùn nínú ìlú wa yìí, tẹ́kùn òké bí eku, tí ẹyẹ òké bí ẹyẹ, tọ́mọ èèyàn ò fọhùn bí ọmọ èèyàn, ẹ̀ là hàn wá.
Tó bó bá rí bẹ́ẹ̀, ọ̀tẹ́rẹ́rẹ́ omi ayé, ọ̀tẹ́rẹ́rẹ́ omi oníṣàwọ̀ àwọn ẹlẹ́yẹ. Àyíkodò kan ní kodò àlọ́kọ́ ló ní pọ́lọ́ àmútagìrì ń tẹ́jú àpájẹ́ tẹ̀yìn àmújẹ tèkúrọ̀ ìtàkùn tó bá ní kéde mọ̀ wọ̀lọ̀ tòun tẹ̀lé ń lọ. Ó yẹ ìlà àwọn ẹja rì. Ẹ ṣeun ẹ̀yin ìyá o, ẹ ṣe ẹ̀yin awo, àbẹ́ẹ̀ rí nǹkan báyìí Àti rí tí ń ṣẹlẹ̀.
Tọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Wọ́n ní bí nǹkan bá dojú àdìbẹ̀ léèrè àti wá bí àwọn ìyá léèrè. Tó ẹ ṣe àdúgbò o.
Ẹ ṣé wọn o.
Ògbólógbò abiyamọ ní gbàgbọ́ kùrá ti hun gbà abiyamọ nù ni. Ògbólógbò ejò lólógbé lórí. Ọ̀tàkùrọ̀ ọ̀tàkùrọ̀ ẹ̀sìn mi tẹ ìhunrùngbọ̀n ọ̀sán mi já ìlú mi dẹ̀. Gọ̀ngàn mi ò dúró lásán torí pé dẹ̀mùdẹ̀mù ìlú àwọn àwòrán òṣìṣà. Ẹ̀yáwó ẹjẹ́ àlọ́ ká lọ fún ìlú lábọ̀.
Àwọn onígbà wọn lè gbọ́ báwo bá gbá wọn gbọ́ wá wá tí a wá yá.
Eyín ejò, eyín ejò,
eyín ejò.
Ẹ̀yin wo nù?
Àwa ni. Ọba sí náà ni. Bàbá rẹ yóò fi ọ́ kalẹ̀ nù bí.
Gẹ́gẹ́ bí olùwọ̀. Bàbá mi ṣe kí ni?
Ọ̀pọ̀ bá dà kò ní wa báyìí.
Kí ṣe kí ni?
Lónìí ni kò ní dọ̀la.
Bẹ́ẹ̀ni. Ká dá fún gbogbo ẹ̀yin tẹ́ wá. Ká dá fẹ́yìn àtàwọn tó rán yín wá. Ẹ̀yin ṣé wọ́n sọ ẹni tẹ́ bọ̀ wá bá fún yín ni?
Àmọ́ Wọ́n ti gbàgbé ni.
Tanyọ́.
Pé
Akérèfẹ́rí sọ̀rọ̀, akérèfẹ́rí sọ̀rọ̀, ìjà tẹ́jà lóde ògùn tó kò fi fún ọ ní irú kan tó ní ọmọ fi tó ọmọ aráyé kiri.
Àwọn tó bẹ igi ńlá ni mi wò ṣe forí sọ, àpáta ńlá ni mi wò ṣe rọlù. Ẹ wo, ẹ jẹ́ farabalẹ̀, ìmọ̀ àpáyín.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Wọ́n ní babaláwo kò gbọ́dọ̀ yíyẹ sùúrù. Ògbójú oníṣègùn wọn gbọ́dọ̀ jọba yèrèpè. Òjò tẹnu tẹsí bá fẹnu kọmọjèlé, òjò náà ní.
Ẹ panumọ́, panibọ́ ní mí, panibọ́ fọ́ gbogbo rúmọ rúmọ mọ́ rúmọ láyé mo tún lọ lálẹ́ di ọ̀run. Ògùn kàtí bẹ lọ́wọ́ mi ò kéré wúre tí mo máa ṣe ní wọ́pọ̀. Ẹ wo, ẹ wo kẹ̀kẹ́ wo lẹ̀, òní ni gbogbo Ngbà.
Ó tó bẹ́ẹ̀.
A dà fún ọ.
Ó tó lé ó ṣe tiẹ̀ ó rówó. Ó tó lé ó ṣe tiẹ̀ orí ìṣẹ́gun. Àjẹlé ó ṣe tiẹ̀ orí ìṣẹ́gun. Èmi rẹ̀ ó ṣe tiẹ̀ orí ìṣẹ́gun. Ọ̀yá ìsọjà lọ.
Níbo? Ká dà fún ọ. Wọ́n lájẹ kájẹ kò gbọdọ̀ jẹ wékewé. Wọ́n lájẹ kẹlẹ jẹ kẹlẹ yóò gbà. Eku eku ní gbẹ́yẹkẹyẹ, ẹyẹkẹyẹ ni.
Ẹ kì í ẹran bí ọ̀rẹ́ wọn ni. Lóòótọ́ èmi pẹ̀lú yín ti jọ sọ̀rọ̀. Ǹjẹ́ mo ti bọ́ ọmọ mi sọ̀rọ̀? Ẹ fẹ́ máa mọ́ ọmọ lọ.
Bàbá mi, tí pé lóòótọ́ ni ẹ sọ fún wọn pé ká fi mí ṣe Olùwọ̀.
òótọ́ ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ bàbá mi, ẹ rántí o, èmi nìkan mò ń bẹ lọ́dẹ.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bí lu ìfẹ́ ní ìlú òrojú yóò ráyè mọ́. Àmọ́ tá a bá fẹ́ ṣe dáadáa, ọkọ mi ò ní parẹ́ o, ọkọ tèmi náà sì ní parẹ́. Nítorí pé ìlú yìí ni wọ́n ti fẹ́ rí mi dó. Ìlú yìí wọ́n ti fẹ́ rí tiẹ̀ náà dó.
Bàbá mi, bàbá mi, ọláyín náà jẹ́ o, ìbá ṣe bẹ́ẹ̀ ni.
Ọmọ akọni ní ọ, Ìkòyí ọ̀tọ̀ ọmọ àjòkó lẹ́yìn bọ́dẹ.
Ṣùgbọ́n tó bá wu olówó báyìí, ó ní fi ẹrù rẹ̀ dá. Tó bá ti jẹ́ pé tó wù yìí ní bàbá mi, ẹ mọ̀ pé ìlú kọ̀rọ̀ sí lẹ́nu.
Ẹ̀yà ìṣó.
Ẹ bá mú mi lọ́wọ́ tí n bá fi nǹkan gbá ọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ẹlẹ́dùà! Wò mí ọmọ kan ṣoṣo tí mo ní. Ó dẹrùn èmi. Látàrí ìlú yìí, ìlú yìí yóò rojú, yóò ráyè.
Ọlọ́run jẹ́ mi rẹ̀ kọ́, Ọlọ́run jẹ́ mi rẹ̀ kọ́.
Ẹnu tí ó tún tèmi jẹ́.
Ẹnu rẹ̀ yìí yóò padà rán débi tó fẹ́. Bàbá olóyè náà tẹ̀lé wọn.
Ọmọ ọlọ́mọ mú gbó.
Olùsí irúkẹ̀rùkẹ̀ ni wọ́n ṣe o.
Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ kàṣà.
Àbíkẹ́, Àbíkẹ́ ẹ̀kọ́ ọmọ olókun ọ̀la, ọmọ apá tètè ọmọ rányán. Wọ́n náà mọ̀ pé pa àwọn òkà mi. Àmọ́ tó bá wù bàbá ọmọ, òní fọmọ sí. Ẹ̀yin ìlú mọ̀ye o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé pa yóò ká mi o. Àmọ́ lá bàbá mi lẹ́jẹ̀. Tí ẹ bá ṣe bàbá mi tó sọ pé òun fẹ́ kí ṣe nǹkan tó wà lẹ́nu òun, Ẹ sì mọ̀ pé tó bá wo lọ́wọ́ báyìí ní ìfẹ́ rẹ̀ dá. Àmọ́ bàbá mi ọjọ́ la yín. Ẹ wo aboyún ló mọ bí wẹ́rẹ́. Àgọ́ máa fọwọ́ làbóso. Ìlú yóò máa túbà yóò máa túbà. Kò tẹ́ ẹ bá dáwọ́ lé lùlù. Aya mi, mo fẹ́ kó fọkàn pọ̀.
Ẹ̀yin ìlú mọ̀yè. Ṣé wàá rí pé nǹkan tí Jagunmólú ṣe fún wa nílùú yìí ó kọ́ nílé parẹ́ láéláé? Bẹ́ẹ̀ ni tọmọ rẹ̀ náà ní parẹ́. Bẹ́ẹ̀ ni. Ìyá bí ọmọ ẹbí ilẹ̀ jámọ́ lọ.
Olóyè, ṣé mo lè tẹ̀lé?
Tẹ̀lé.
Ṣé ti bá tẹ̀lé padà wálé?
Òpònú tẹ̀lé wá padà wálé.
Tẹ̀lé tẹ̀lé.
Nǹkan bẹ́ẹ̀ o. Ayé le o. Kéèyàn bímọ kan ṣoṣo láyé rẹ̀ kó wá nìkan tí wọ́n gbó. Ẹ bá rí bàbá rẹ̀ bá fi kórìí rẹ̀ ti kú. Irú ọ̀rọ̀ èdè bú wo ló ń pè lẹ́nu? Kátikàti ló sọ yìí. Ó ṣẹ̀ṣẹ̀ ni wọ́n fi tiẹ̀ lẹ̀.
Mo filẹ̀ bá filẹ̀ ni. Èyí kí wọ́n dé mọ́ bí ń lọ mọ́.
Ọ lè mọ̀. Ẹ sọ̀rọ̀ nù kò lẹ́bi. Ẹni tí ò bá nírú ẹni ni kò lè mọ iye ẹni. Kò lè mọ̀.
Lẹ́nu rẹ̀. Yóò sì gbélé gbọ́.
Ẹ tiẹ̀ wá rò fòfo iṣẹ́ ẹni ọ̀jẹ̀ dáa.
Ẹ mọ̀ wọ́n kí ní ràndànràndàn bẹ́sẹ̀ pẹ́ẹ́pẹ́ bí ẹsẹ̀ ọ̀pẹ bẹ́ẹ̀. Ẹ tẹ́ ọ̀rọ̀ ní yìí tó ń sọ lẹ́nu.
Sọ̀rọ̀ wa nù irú níyọ̀
wọn lẹ́bi. Wọn lẹ́bi.
Èlùbọ́ ti fẹ́ gbẹ tán báyìí, mo ti fọwọ́ nù yí kí n wá filẹ̀ báyìí kó gbẹ díẹ̀. Ẹ̀bẹ̀ kan dúró sí ìjà rẹ̀ kí ẹ gbẹ náà kí n jòkó ikú ti fẹ́ gbẹ tán kí ẹ gbẹ díẹ̀.
Bàbá ni bàbá o, bàbá ni bàbá o. Àríkà àbí kí wọ́n gbé ọ, ó lò ó ṣeré burúkú, yíba yìí lọ wà. Mo sọ fún ọlọ́yọ̀ kìíní àná, mo ní ọ fẹ́ wa, èmi owó la ọ̀rí ni, ọmọ rẹ̀, ọmọ ló dúró yìí, ọmọ ló sin gbalẹ̀ yìí, ọ̀rí nǹkan. Mo ní ọ fẹ́ mi lọ́yọ̀ kìíní àná, wọ́n fẹ́ mi sá, ọ ní ẹnu kìíní wù. Ó tọ̀, asábìkú àgbà ọlọ́pàá fẹ́. Ọmọ di gèrè lè yóò dẹ, ó tó lọ wọn ló gbọ́, ó lọ wọn lọ, ó lọ wọn lọ tọ̀, wọ ọdí rí kẹ̀kẹ́. Bàbá ni bàbá mi.
Eyín ejò ọkọ mi, olówó orí mi. Ẹ̀yà aráàlú yìí èyí tẹ̀sẹ̀ yìí ò dáa. Ẹ sì ṣèlérí fọ́kọ mi, ẹ ṣèlérí fún mi. Ẹ lẹ́tọ̀ọ́jú mi, ẹ tọ́jú ọmọ inú mi. Ní tí ìbímọ lẹ́ ń ṣèyí fún mi. Tí bá wá bímọ tán kọ́, ẹ wá jẹ́ kéyìí rádaràda yìí mọ̀ sọ̀rọ̀ sí mi.
Aya mi, àbí kẹ́kọ̀ọ́ èsì tó wá dá mi dúró látòwọ̀.
Ọkọ mi lówó orí mi, mọ́ bínú sí mi. Ìyá mi ló sáré rán mi iṣẹ́ lọ òkè odò lọ́hùn, òun ló jẹ́ ń pẹ́.
Ẹ bẹ́ẹ̀ tí màá rẹ̀ rí. Ọ̀dà. Ẹ láti mọ̀ kí tí mo bá ti rí ọ báyìí,
Inú mi máa ń dùn ni.
Bẹ́ẹ̀ni ọkọ mi.
Ó gbogbo igi tí mi ṣeré nìkan tó dé.
Ó dáa.
Èsì aya mi dé tó dín rẹ.
Mo ti mọ̀ pé tó bá ti dé, ó bá ń jí.
Ó ti mọ̀ kí bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Níbo di tó sì yẹ wà dára.
Yẹ wúlò rẹ̀ dùn. Mo ti bọ́ ogun ìyẹn kalẹ̀ àti ọbẹ̀ ẹ̀fọ́ tí ọ̀pọ̀lọpọ̀ rú àtẹrùn gbẹ́.
Aya mi yóò dà fún. Tí o tí n bá ti rí ọba inú mi sábà máa ń dùn ní.
Baálé mi bá ń dirun tó bá ti bá ń dirun tó ká lọ jẹ.
Ọba tó ṣẹlẹ̀. Tí o di má jẹun tán. Ebi ní pa mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ tí n bá ti gbọ́, tí n bá ti jẹun tán tí mo ti yó bákán tí mo sì fẹ́ mu sí i. Ó ìbọn dùn rẹ tí ó rẹwà. Sọ fáwọn ọ̀rẹ́ rẹ pọkọ rẹ ní máa ń bọ́ dirun o.
Àwọn náà mọ̀ tẹ́lẹ̀ ayé àgàgà ìyá àṣàkẹ́wọ̀n. Baálé mi dá mọ́ ọ lọ kọ́ lọ́ máa ń.
Ebi ló ṣe kókó báyìí.
Kí ni ìṣe láyé gan-an? Kí ni ìṣe? Ẹ̀yìn ẹ̀jọ̀ ọkọ mi ò, wọ́n lọ jìnnà èmi náà ń bọ̀. Ẹ wo ọmọ wèrè náà mo kọ yìí. Jẹ́ ń kó kú. Ó tún ti dé yẹ ẹ wo gàrí wájú tà mí. Ẹ wo gàrí. Sábẹ́ mi àti jẹ́ ń kó kú yìí pọ̀ ni. Ọwọ́ mi fẹ́ tẹ̀ o.
Bàbá o.
Bàbá o.
Àlejò ńlá. Àlejò ńlá mo gbà yìí o.
Àná mi. Àná mi. Àná mi. Ẹ torí rè.
Àṣẹ.
Lágbára ọ̀tọ̀.
Àṣẹ.
Lágbára Elédùà.
Àṣẹ o.
Ẹ ti sórí rè.
Àṣẹ.
Nípa ọmọdé ẹkún mi. Tí wọ́n bá bí yẹn léere, kò ṣòro dámọ̀ o.
Bẹ́ẹ̀ni, ẹni rẹ ni a.
Aya rẹ̀ ni ẹ fi fún mi. Nítorí pé ilé rẹ̀ ló ti jáde.
Sáà kẹ́mi náà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ rẹ ni.
Ẹ mọ lọ lú ẹ̀yìn odi lọ́hùn. Mo kẹ́rù. Mo kẹ́rù.
Elédùà sí.
Nígbà mo bá wọn jagun lọ́hùn.
Elédùà sí.
Ẹ̀bùn tí wọ́n á fún mi ni mo kó wálé. Ìyàwó Ayọ̀ ni. Mo wá rí i pé tó kínníkínní yìí tọ́ sí o. Àfi tí mo bá gbé fẹ̀yìn àná mi. Bá ń kọ́kọ́ fún wọn ní owó tí mo gbé wá mi.
Èmi nìkan tán. Adúlọ owó yìí.
Kékeré ní ìdá ti rí.
Àdúpẹ́
Ẹ wọ́n ẹrù ọyẹ kò wọlé.
Ẹ mọ̀ sẹ́wọ̀n Jagunmọ́lú. Sọ̀rọ̀ ọmọ mi, ọmọ rẹ ni, ọmọ tí erin bá sì sí bí, erin ni mo ń jọ. Bó tiẹ̀ jẹ́ pé mi kí mo fi fún un bí. Àmọ́ sọ́rí, gbogbo ẹ̀ lè jọ mí kúrò jọmọ tí mo bí nù mí lọ. Jagunmọ́lú, ọmọ náà pẹ́lẹ́ ẹ̀dẹ̀ rẹ.
Wọn wá lè má gbé ọmọ ẹ̀gbọ́n yín ni.
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀yin gẹ́gẹ́ la mọ̀ níyà rẹ̀.
Èmi ni.
Ẹyin tí mo kàn fẹ́ sọ fún yín kékeré ní ìtẹ̀tẹ̀sẹ̀ rí yẹn.
Ẹ ṣeun.
Ìyá wa yóò dáa fún yín, Elédùà níjó bàjẹ́ fún yín. Ṣé ẹ rí ìyá wa tẹ fún bàbá wa, tẹ fún bàbá bó ṣe ń tọ́jú bàbá wa náà ló ń tọ́jú àwa náà.
Orí tó ga.
Ìyá wa, kódà kò ń ṣe bàbá nìkan ló ń tọ́jú o, wọ́n tún ń tọ́jú àwa gan-an fúnra àbẹ́ẹ̀ rí bí mo ṣe rí ní lẹ́nu ìgbà tó ti dọ́dọ̀ wa.
Bàbá wa yóò dáa fún yín, torọ́ ọlá yín làjẹ kò sì ní burú fún yín lẹ́yìn bàbá wa.
Àmì àṣẹ, àmì àṣẹ, ẹ̀yin náà mọ̀ pé tó bá ti gbọ̀n tí yín lẹ́nu yóò kàn.
Yóò dára, yóò dára náà.
Nítorí ẹ̀yin mò ń fi ilé.
Ẹ ṣe bàbá wa.
Ìyá wa, wọ́n ti ní àlejò ní.
Ẹ bá ń kílé.
Ẹ máa pé mọ̀tà ẹ̀dá lílo ogun.
Ẹ bá ń kálí kẹ́lẹ́.
Wọ́n fi ilẹ̀.
Bàbá o.
Ìyá wa o, ìyá wa o.
Bàbá o.
Àníkẹ́, wọ́n sàmọ́ pamọ́ lọ́dẹ̀ Jagunmọ́lú náà.
Bàbá o, bàbá o. Kí ló dé? Lọ́rẹ́ nu.
Yá wa, yá wa, yá wa, yá wa.
Kí ló dé?
Yá wa.
Bàbá àkọ́kọ́ ń bọ̀ ni o.
Yá wa ń bọ̀. Táyé bá.
Bàbá àkọ́kọ́ ń bọ̀ ni o.
Yá wa. Ẹ gbọ́ bá. Ẹ gbọ́dọ̀ sùn, ẹ gbọ́dọ̀ sùn, ẹ gbọ́dọ̀ sùn, gbogbo ìlú yẹn rùn.
Bàbá o.
Yẹn rùn.
Bàbá o.
Ogun yá. Ogun yá.
Bàbá o.
Ogun yá.
Ìyá wa olóore lọ.
Jagunmólú, akọni ni ọ́. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí sùúrù ló ṣe o. So mọ̀ pé akọ igi kì í so, akọni ènìyàn sì ni ọ́. Ẹni bá lọ́rọ̀ yóò dùn ọ́ kó mọ́ ọmọ rẹ̀ kó lù ú pa. Èsì ẹ̀wẹ̀, ajẹ́sí ní kẹ́sì àní pariwo. Kámúrí ká fi gbọ́n mi ènìyàn ò káwọ́ bí ṣe mọ́ dun ní sí. Wo egun òtòlò láfi tọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí o, ó sì gba sùúrù tó pọ̀.
Ìwọ níyàwó ńlé àbò lóbìnrin ọláyálé ìyàwó ó dá mi lójú pé ẹ̀yin kọ̀ọ̀kan yín ní.
Ìyàwó ń bẹ lọ́lẹ́rẹ̀ tèmi náà.
Nǹkan tó wà ń bẹ̀ ni pé pọ́ọ̀tẹ̀ ìbọn ni mo bá lára ìyàwó mi, ẹnìkan ló ti dárú ẹ̀ wò, ẹ̀ ń wò mí ràn.
Bàbá Ajagunmólú, ẹ kọ́ sùúrù ni mo fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ kẹ́ fi wọ́n.
Sùúrù kiri, ìgbà wo la bá ṣe fẹ́ ní tá a pàyà rẹ̀ tá a fi bọ́ Yemọja.
Jagunmólú, sùúrù lọ.
Sùúrù ewu, ìyá tó fún wa lóúnjẹ jẹ, èmi wà ní oúnjẹ jẹ mọ́. Kódà gbogbo yín pátá ní ìlú yìí la máa pa, kódà ẹ̀ ní kù kankan.
Ọ̀rọ̀ wo mo fẹ́ sọ bá nà mí.
Kọ́ wọ́n pa bàtà mi, wọ́n pa lọ́mọ o, ẹ̀yin Jagunmólú, ẹ̀yin ò lè pọ́ ọmọ mi o, ọmọ mi Àníkẹ́, wọlé ọba ń pè é ta kí ìsìn ọmọ mú nǹkan mi rẹlẹ́.
Ayé bínú kán wọ́n da kán sómi, ayé bínú yọ̀ wọ́n dayọ̀ séèpẹ̀, ayé sì bínú ìyàwó nínú rẹ̀ wọ́n sì rán lọ sọ́run àrèmábọ̀.
Ẹ̀yin ìyá wa Ayọ̀ní, ẹ dákun ẹ ṣe sùúrù.
Ẹ ẹgbẹ́ kọ́, ẹgbẹ́ kọ́ o, kẹ́ ẹ gbé ẹnu yín kó tó láti pè yín. Sẹ́sìgbọ́, Jagunmólú, èmi rẹ̀ lánàá rọ. Ọmọ mi Àníkẹ́, nígbà tó o ti fi bọrí tán, ó wá kẹ́rù.
Kò rí bẹ́ẹ̀ o.
Bàbá bàbá, ó kò wá fún mi lágbàlá.
Kò rí bẹ́ẹ̀ náà mi.
Jagunmólú, mo fún ọ ní ọjọ́ 7.
Kò rí bẹ́ẹ̀
Kó o fẹ́ mi wọ ọmọ mi Àníkẹ́. Láì rí bẹ́ẹ̀, ìwọ ẹgbẹ́ àpẹẹrẹ mi ò lè jà, àmọ́ mo ní àbúrò tó gbójú. Ọjọ́ 7 mo fún ọ. Ó gbà.
Ìyá Àníkẹ́ o. Àwo ẹ̀yìn Jagunmólú, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí egun òtòlò láì tó o. Á pè bí kótó pẹ̀lú àwọn awo yòókù, á pè bí kòtò. Á wàá kóra wa lọ sílé ìyá Àníkẹ́, á lọ wá bá a sì pẹ̀lú sí ìyá Àníkẹ́ nù. Ó ní kó bínú lọ.
Gẹ́gẹ́ ta. Fọdágbọ́rò méje kéwù mọ́ ìmí. Káì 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 báyé ààrẹ.
Ìyá o! Ìyá!
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀! Ẹ káàbọ̀! Ṣé ẹ rí
Kí ló dé?
Nígbà tí mo wá ń bọ̀ wá ń bọ̀ wá ń bọ̀ wá ń bọ̀ wá. Ní ọwọ́ kẹ́ ní bá wá kẹ́ ọkẹ́ yìí bá ní kúlẹ̀.
Ta ló yìnbọn?
Àwọ̀.
Àwọ̀ wo? Àwọ̀. Àwọ̀ ṣe kí ni? Ẹ sọ. Àwọ̀ wo? Ah! Kí ló dé? Òbòdó, àwọ̀ wo? Aláwọ̀ wo kí lọ́wọ́ ṣe?
Iye mi.
Àwọn wo ló yìnbọn? Ta ló yìnbọn wípé ọ̀dọ́ rẹ̀? Wọ́n ò yìnbọn mọ́.
Ayọ̀ní.
Ẹ wá.
Ọtí pa.
Ọtí pa àbí?
Pípa bò ó náà wò kán yìnbọn. Ẹ bá ń gbé. Èmi ò wá pa.
Àwọn yìnbọn. Ọjọ́ àpá ìbọn wá dà lára rẹ̀.
Èmi ò rí ìbọn. Wọ́n bá gbé.
Ọ̀pá àyàn tán wá ní àwọn kan ló yìnbọn.
Àwọn òde lásán gbádùn báyìí, èmi kí mo pa.
Ẹ̀yin gbogbo aráàlú. Ayọ̀ní ti pa èèyàn.
Ewé mi wájà.
Aráàlú o. Ọwọ́ lọ́pàá.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, ṣé bá ṣe máa wo àwọn ìlú kéréje wọ̀nyí nì tí wọn ò ní mọ̀ kan wá bí? Ṣé àbódi tí ń bá dé fúnra mi tí ń bá lọ bẹ̀?
Kárọ̀ lè bàbá. Ṣé ẹ rí ọ̀rọ̀ òun yìí sọ̀rọ̀ èmi nìkan? Mo sì gbìyànjú títí mo pè á lóde ọkọ̀ọ̀kọ̀ dá lóhùn.
Àá olóyè, ó sì mọ tójú mi yàn ń lẹ́bọ̀.
Ṣé kò rí bẹ́ẹ̀ ni?
Àá ẹja bẹ̀rù Elédùà.
Ọ̀daràn burúkú.
Káró lè o, káró lè o.
Èyí ti jẹ́ sí òsì.
Ẹ ayọ̀ níní.
Kí ló sàyọ̀ ní?
Yóò dáa fún yín. Èmi àtọ̀rẹ́ mi yìí, à ń bọ̀ látòkè òdè lọ́hùn. Bá a ṣe wá ń bọ̀, abóhùn àtòbòdó lábẹ́ igi. Tóbòdó ti nà tọ̀, tó ti nà tọ̀ kalẹ̀ báyìí, tó nà báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni báyìí ọkọ ìlú. Nígbà tá a rí lọ́nà tàtàtàtàtà lọ́nà wọ́n.
Lòbòdó bá kú. Ó kú. Kódà mo béwé lára rẹ̀ báyìí tó ti ń kówé sí i. Ń wá bí ó ṣe palẹ̀mọ́ rẹ̀ tí ó lọ bò má bẹ oko kan ibẹ̀ lábà.
Ayọ̀ní.
Ó balẹ̀.
Ọ̀yá sọ sí.
Balẹ̀.
Bó lórí.
Ibẹ̀ o.
Bó lórí.
Jẹ́jẹ́ ni lọ o. Bí mo ṣe róbòdó rè, ó sì ní kí n dákun fẹ́ bá mi sọ̀rọ̀ kan. Níbi títí ń sọ fún mi lọ́wọ́ pé àwọ̀ yìnbọn o, àwọ̀ yìnbọn o, bí ṣe rè lẹ́nu o, bó ṣe kú nù.
Àkókò yìnbọn náà ni ó sì kanlẹ̀.
Ayọ̀ní, ṣé bẹ́lẹ̀ ìbá parọ́ mọ́ ilé ni ó tún parọ́ mọ́ ni? Dájúdájú ìwọ lọ pa ẹni abá pa lọ́wọ́ ẹ̀ lọ́ yapa ìhàn lọ́ pa.
Olóyè tí ò sojú ẹni kéèyàn ó sì mọ sọ báyìí sẹ́nu tí wọ́n ti wá wí nísìnyí ló ti wá kà kó tọ́ lọ́lọ́run ló pa.
Ìyálòde náà
Ó tó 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 ẹran tí ọba yìí ẹ àìpọ́n bẹ̀rẹ̀. Ẹ̀yin olóyè yóò jẹ́wọ́ fíìmù kò ní jẹ́wọ́ fún gbogbo yín. Gbọ́ Ayọ̀ní sọ tún ọba ìyá bí ọ̀nà ìbáṣepọ̀ gbà mí lójú oúnjẹ jọ sí nbẹ̀mí náà gbọ́ lẹ́rùn nísìn.
Ó balẹ̀. Ẹ ṣàánú mi.
Kí n ṣe kí ni?
Ẹ ṣàánú mi.
Mo ṣe bí ọ̀jẹ̀wọ́ ni.
Kò jẹ́wọ́. Àní bó ti jẹ́rù kò ní jẹ́wọ́.
Kò ẹ máa ṣe irú ẹ̀. Ẹ wò ẹ wò ẹ wò ẹ wò. Gbogbo ilẹ̀ mọ̀ wípé mi ẹ fi gbà kan bọ̀ kan nú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹ jẹ́rìí.
Ẹni ọba ṣe bẹ́ẹ̀ kò ṣe rí.
Dandan ni wọ́n ti rí bẹ́ẹ̀ nìkan ò rí rí.
Sẹ́lẹ̀mú tí ọmọ ti wí kalẹ̀ ní kó lè pa bọ̀.
Kí ló fi wà?
Tani ọ̀wá mọ̀ wọ̀ yìí nínú ìlú yìí?
Kí ló fi ìlú wa yìí? Bí yẹn bá ti pààyàn dandan ni kí wọ́n pa á.
Wọ́n ní wọ́n pé ìjẹ̀ka ohun tó jẹ̀ka báyìí lọ ká jẹ o. Sẹ́yìn náà ti wá rí i pé ìgbà tá a bá fi wé kàlà fi san ẹni tó bá pani ní padà dandan ni kó kúkú bọ̀n. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Ẹsẹ̀ ẹyọ ọ̀dọ́ ìdí ìmọ̀ fẹ́ràn balẹ̀ lu àìsínú bẹ́ẹ̀ bá ti ṣẹ̀ yóò bá wí ni ẹni tó bá ti pààyàn kó pẹ̀ náà ni.
Ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe mẹ̀dọ̀. Ẹ bá jẹ́ ká béèrè lọ́wọ́ arábìnrin bóyá ní ọ̀rọ̀.
Ọ̀rọ̀ kí ló dé?
Ẹ̀yin ìlú mo yóò sojú kan ìbànújẹ́ ò ní bá wa. Àṣẹ. Ọ̀rọ̀ owó dayọ̀. Àṣẹ. Àwọn gbèmí.
Àwọn jẹ́ o.
Àwọn òyìnfá.
Àwọn oúnjẹ gbèjègbèjọ.
Kò sọ̀rọ̀ kankan tí ó sọ. Ọ̀rọ̀ tí ló ní tí ó sọ.
Ẹ wò ó.
Ẹni tó bá ti pa ni, tó ti bídà pa ni, ibìdà náà wọ́n èpò òun náà.
Bẹ́ẹ̀ni, kò sí wọ́n bẹ́ẹ̀.
Kò sọ̀rọ̀ kankan lẹ́nu rẹ̀ tí ó sọ o.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn pé ká bí agbẹ́ni lórí kó wá gbé orí ká mọ̀. Abẹ́ni lórí o! Abẹ́ni lórí o! Abẹ́ni lórí o!
Ṣé wọn kò ní bí sí kù bí òrò.
Ọkùnrin ọkùnrin mẹ́ta.
Káàbọ̀ mẹ́ta fún wa. Káàbọ̀. Káàbọ̀.
Ìyẹn gidi mo rò pé ń bẹ lọ́wọ́ mi. Ẹ bá bẹ́ẹ̀ tẹ́ ẹ má tún kẹlẹ̀ kẹ́yìn.
Ẹ̀já fẹ́lẹ́ ìrẹ̀lẹ̀ bẹ́lẹ́dùn àmà ṣẹ̀ṣẹ̀ dá tiẹ̀ nù.
Wọ́n bẹ́ kejì.
Bẹ́lẹ́dùn àṣẹ̀ṣẹ̀ tiẹ̀.
Ìjọ gbogbo làkóso o, ìjọ lórí ìbá mi mọ̀ tẹ̀ báyìí, ìjọ náà ní ìdílé ọ̀fẹ́.
Ayọ̀ ní o, ayọ̀ ní ẹ̀rù jẹjẹ.
Ó tó nílùú àtàkùrọ̀ tàwa yìí. Ẹ dákun kí n mọ tí ì ṣe.
Olúwa mi ẹni ṣe gángan.
Ìyá mi o, òkìkí tẹ́ ẹ ní ò tí ì tó, ọlá tẹ́ ẹ ní ò tí ì tó, ẹ wò ìyá wa, èèyàn tẹ́ ẹ pa ò tí ì tó, ẹ pààyàn jù.
Ẹ wò ó, mo ò tí ì pa gbogbo ìlú ìrun o.
Bẹ́ẹ̀ni.
Mo sì fẹ́ pààyàn tó pọ̀.
Bẹ́ẹ̀ni olúwa mi.
Ìyá wa.
Kódà bí baálẹ̀ lù yìí bó bá ní òun ṣe wèrè wọ́n ràn lọ́rọ̀ alákẹ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, ìyá wa, àní àbẹ́ inú jẹ baálẹ̀ ni.
Kẹ́yìn jẹ baálẹ̀ kémi jẹ gbákejì.
O ò gbádùn ni. Jẹ gbákejì kí ni? Ẹ fẹ́ jẹ balógun.
Kò sí tí ó ṣe. Kí ni wàhálà rẹ̀ gan-an? Òun obìnrin bìnrin.
Tí wọ́n ń pa kúkúrú, ń pa gúngùn, ń pa ọkùnrin, ń bo ọkọ obìnrin. Kí ló dé? Wọ́n fẹ́ pa wá tán lù ní àpò olù fún un. A bá sì ti kó olù fún un.
Ọjọ́ forúwa sọ̀rọ̀ Kò sí tí ó ṣe.
Kí ló dé? Obìnrin lásán lásán.
Wàhálà rẹ̀ ti pọ̀ jù. Wọ́n sì jọ bí wa nílùú yìí, ẹnì kò ní sáfẹ́ nìkan.
Kò tiẹ̀ sí tí ó ṣe.
Wàhálà rẹ̀ ti pọ̀ jù, kí ló dé? Sóhun nìkan ni. Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ mọ̀ káàsán o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dẹ́kun, ta lẹ̀ ń bá wí?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ni.
Kí wọ́n wí?
Ìyá wa, wọ́n mọ̀ lámọ̀ràn bí ní Ọ̀yọ́ mọ̀ làwọn ń bá wí.
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Ẹ̀yin náà mọ̀ bọ̀. Amọ̀nà.
Ẹ̀yin aráàlú mi tí wọ́n jọ forí wa sọlẹ̀ nílùú yìí. Ẹ dákun, ta lẹ̀ ń bá wí o?
Àjàlá ta nà ni.
Wọ́n mọ̀ tó lájàlá ta náà ni.
Àjàlá ta nà. Wá, bó o bá mọ̀ mí sọ ògbóhùn ẹnu mi ni.
Ẹ wọ́n ní sùúrù, kí ló fẹ́ ṣe? Ẹ bọ̀ kọ́ lélẹ́lẹ́lẹ́ kó kọjá kù. Fímílẹ̀, jẹ́ ń bá a sọ̀rọ̀, kí ni ó ṣe? Wọ́n jẹ́ ń sọ kíní kan fún ọ. Ò bá rántí bá ẹ bá sọ̀rọ̀ gáà. Kí ló padà pa? Kí ló kángo? Fímílẹ̀. Wọ́n wá, kò sí tí ó ṣe fún mi o. Kò sí tí ó ṣe. Kí ló ṣe? Ọ sì wá sọ̀rọ̀ rẹ di mọ́kù mọ́. Ẹnìkan bẹ tí ò ní kú ni. Bí wọn náà bá gàgà tó góńgó, ìjọ kan nílé ó gbé wọn náà mì. Kí ló dé? Wàhálà rẹ pọ̀ lù ú. Kí ló ṣẹlẹ̀? Ẹ kò jẹ́ àlọ́. Ẹ ṣe wá dúró ná. Kí n tó lọ. Mo fẹ́ rán ọ létí kinní kan. Mo fẹ́ rán ọ létí Ẹfúnṣetán ní wúrà. Ìyálóde ìlú Ìbàdàn. Kí ló padà pa? Ẹfúnṣetán padà kúkú ẹ̀sìn ni. Tó o bá ṣọ́ra, tó o ṣe mẹ̀dọ̀, tó o fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe, ó padà kúkú ẹ̀sìn ni. Jẹ́ lọ.
Ìyá ni ẹ dúró, ẹ dúró.
Ẹ wò ó.
Kí ni?
Bẹ́ẹ̀ ti rẹ́ mi. Ayọ̀ní olórìṣà oko. Mo ti gbé kú mi. Èmi ò ní kú mọ́.
Ikú kíkú kò lè pa ọ́.
Wá wò, ẹni tó bá pa ni, ó fi kú borí láṣìírí ni. Ẹni tá a sì pa, àṣírí ẹ̀ ló bò. Wò ó, èmi Ayọ̀ní ẹ̀rù jẹ̀jẹ̀. N ò ní pa ọ́.
Ọ̀ tí ẹ lè rí mi pa.
Ní ìlónìí, ibi tó dúró sí rè.
Ata ni.
Sọ wá rí orílẹ̀ yìí. Ibẹ̀ ni ìwọ àti àwọn ẹbọra ó ti mọ jẹ. Ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ mu. Sọ̀rọ̀ orílẹ̀ táwa yìí. Àtẹ̀rò tí roko, àtẹ̀yí tí lodò. Gbogbo wọn ni wọ́n mọ bọ́ sọ̀rọ̀ lórí ilẹ̀ yìí. Tó sì mọ dá wọn lóhùn. Ilẹ̀.
Ayọ̀ ní olóyìn sọ̀kò fún rẹ̀.
Olúwa mi o.
Ibi táwọn gbére. Mo wá fáwọn ọkùnrin kan gbá bàbá ẹni tó gbé jáde nílọ tẹ́wà.
Kò sí.
Bẹ́ẹ̀ bí òkú bá ń lọ, ẹ mọ̀ rí. Bẹ́ẹ̀ rú ọ̀jà bá ń lọ, ẹ mọ̀ rí. Àmọ́ yìí ibi tẹ́.
Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Kájọ dúró.
Kò ní dá fún yín.
Káwá mú ìyàgò.
Ayọ̀dẹ̀rù jẹ̀jẹ̀ ìgídá ló kọ́ ọ́ alẹ́ Àjàdì ló ń gbòòrò ọ̀nà. Ó rí ìwọ lọ́mọ awúkọ́ kiri ṣebí kọ́ ni wọ́n lọ mọ èrò ọkọ mo èrò kọ́ yìí lágbẹ̀ẹ́dẹ́ mo dá lókè mi mo mọ̀ nà onírè ètò àìkú onírè òkú lọ́wọ́ ọkọ gbé Ayọ̀ ní o ẹrù jẹjẹ o.
Bàbá yìí kọ́.
Bàbá wọn bẹ̀ níyẹ̀wò tí wọ́n ń rẹjú lọ́wọ́.
Ẹ bá ń pè wọ́n jáde.
Ẹ dúró, ẹ gbọ́, ṣé bàbá wa náà lẹ wá bá lẹ kó bọ̀n lẹ káàdà lẹ kó kú mọ̀ wá bẹ̀rù bà mí lẹ̀.
Aláàbá pa bàtà pa jẹun tiẹ̀. Ṣé wo ni ni òtó wo ni ní àbí wo yẹn ni òtó wo yẹn? Ìyá wa Ayọ̀ ní dúró.
Báyìí lọ́sọ̀ ká da fún ọ sọ̀gbọ́n pa bàtà pa jẹun jẹun tiẹ̀. Sọ́ọ̀mọ̀ pé wé ti pẹ́ lára ọ̀ṣọ́ ti dọ́sẹ́ ni àwa náà ti pẹ́ lẹ́dẹ̀ bàbá wa tí mo wọ̀ tó yàtọ̀ sọ́wọ́ òsì. Ọ̀dà náà ọ̀sán pẹ́ biribiri báyìí ló kọ́ tó pọ̀ yàmí ẹlẹ́yẹ kùkù biribiri ló kọ́ tó pọ̀ yàmí àjẹ́. Torí yẹn ni bẹ́tẹ́ báyìí mo gun lọ́lẹ́ sí múra kára bọ̀ ìgbò mẹ́kùn mọ́mọ́jọ́ báyìí mo fi lérò mi jẹ́ kẹ́kẹ́ yóò tó mi wúra gbàdójà.
Gbẹ́gbẹ́ gbẹnu rẹ sọ̀hún. Ah, ìwọ tí wàá yọ bàtà lábàtà báyìí, o tí wàá gbé fájó bàtà, àjọ bàtà gba bàtà, ìjọ ṣeéṣe ká fi bàtà jó bàtà, ẹni bá.
Ṣé o mọ̀ pé àrígini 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 wọ́jà?
Bí a sọ̀rọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ta ló gúnyán fún ọ tó ní tọ̀bì òṣòro?
Èmi ni, èmi mo gúnyán fún àwọn ọmọ mi, èmi mo gúnyán fún wọn tó ní tọ̀bì òṣòro.
Bàbá o.
Jagunmọ́lú o.
Mo ń jà.
Níjọ́ wọn àná ni mo sọ pé dáadáa mi kò lè jà, ṣùgbọ́n mo ní àbúrò tó lójú. Nísìnyí èmi gẹ́gẹ́ mo ti tó ìjà ara mi gbẹ̀, mo sì lè jà.
Ó ti kú.
Ah, Jagunmọ́lú, wọn àbí pọnrípọnrí baba ńlá baba rẹ dáadáa.
Lóògùn ọ̀fẹ́ o. Ìwọ ti gbàgbé ni. Aditúlùgbẹ́jọ́, aditúlùgbẹ́jọ́.
Ẹkọ àbàyàwá, ẹkọ àbàyàwá, abẹ̀bẹ̀ ní bẹ́kú, abẹ̀bẹ̀ ní bẹ́rù.
Ó tó bẹ́ẹ̀.
Máa bẹ.
Jagunmọ́lú o. Ah! Tó bá yá kẹ́ lóbìnrin ò máa wo, obìnrin máa wo kò gbọdọ̀ sọ ni. Awo ní tàwọn ayé, awo ní tàwọn ìmùlẹ̀. Kò sóríṣà tó ṣe bí àwọn onílé yá. Ṣé wọ́n ti róríṣà tó ṣe bí Ògúnlágbẹ̀dẹ rí?
Gbọ́dọ̀ lọ́wọ́. Ìwọ ti gbàgbé ni ajagun mọ́tẹ́lẹ́ mọ́tẹ́lẹ́ lórúkọ tí wọ́n gbọ́ bọ́dá. Sìgìdì gbèrè lórúkọ tí wọ́n gbé àtàtì.
Ọ̀tọ̀ asẹ́tara ànítara ọ̀tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ lọ́dọ̀ sàn ìdí ọ̀làbẹ̀rẹ̀ pa tí mi kọlà sẹ́yìn. Ó ní bá fún ojú owó tọ́lọ́wọ́ sayọ mi lọ́jà kìíní àná. Ó ní lọ́gbùdọ̀ kọ̀ mí. Ó ní tí mo bá kọ̀ọ̀kọ́ ó ló mọ òwò sì mọ́gbẹ́. Ó ní bá wọ́n sì bàtà tọ́lọ́wọ́ sayọ odò ó lè lọ́gbùdọ̀ kọ̀ mí. Ó ní tí mo bá kọ̀ọ̀kọ́.
Ọdún bẹ́ẹ̀ lọ́jọ́ kó jẹ́ ọwọ́ ẹ.
Jagunmọ́lú.
Lójú ọ.
Àsáńkè kòwé ké àṣà ọ̀tún pé kòwé ní bà mí bí kòwé bá ké ẹyẹ kéyẹ kò gbọdọ̀ fọ́ Jagunmọ́lú.
Ilẹ̀ gbogbo nítorí pé kí ni títí mo jí mo bẹ́lẹ̀ lọ́dọ̀ mi yóò bẹ́ni tó kọ́ mo bẹ́lẹ̀ lọ́wọ́ ìyá ta kọ́ ìyá ló wọ̀ bẹ́ni tó kọ́ títí mo jí mo bẹ́ yẹ gúnlùkún mi títí tó tó gbọ́ títí mo jí mo bẹ́ yẹ àlùkò mi títí tó sọ̀kọ̀lé ọ̀run mi lẹ̀ lónìí tó mi síbi gbòòrò náà ilẹ̀.
Bàbá o.
Jagunmọ́lú o, akátá kó jẹ́ gbà mẹ́ta lọ. Alára ṣe tiẹ̀ ogún, ọ̀rọ̀gún ṣe tiẹ̀ òye, ọ̀rọ̀gún ìlà ṣe tiẹ̀ òye kèrèkèrè jìgìdì rẹ̀ ṣe díẹ̀. Ó ní kékun lọ sódò kẹlọ̀ wẹ̀. Irọ́ ni kò lè ṣeéṣe bí yẹn bá dẹ̀ wọ̀ mí pípé. Àárín ló bá ní tẹ̀kọ̀ lọ́wọ́ Jagunmọ́lú igbó. Àwọ̀ ẹ̀rí kò wẹ̀yìn igbó igbó.
Igbó rere. Bàbá. Bàbá.
Ìyàwó Ayọ̀dé Oko.
Ọ̀nà gbọ́dọ̀ mọ́ lọ́gbọ́dọ̀ máa lọ. Igbó rere. Bàbá.
Ìgídá lóko ó para lé. Àjàrẹ́ ti jìlájà ó pèrò ọ̀nà o. Ẹni tí lè àgbọ̀n ṣe bóun la gbọ́n ta.
Ẹ̀yin ẹ̀ṣọ́ kí lè wú ẹ̀ bọ̀ wọ́.
Bàǹfì ni yá máa kó yókò ṣeré.
Wọ́n ti lọ, wọ́n lọ.
Ìbàrùfẹ́ àbá.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi o, ẹ̀yin ẹ̀ṣọ́ mi o.
Ìwọ lọ́mọ ògùn balọ̀ ọjà fetí kó láwálé o.
Ẹ wò, bálẹ̀ lù ti dára, ara lù ti lógo.
Ayọ̀ ní o, olórìṣà oko, ìgídá lóko, ó para ilé, àjàrẹ́ ti jìn ó pèrò ọ̀nà, ẹni túlé agbọ́n Ayọ̀ ní o, olórìṣà oko,
Ẹ bá wọn sọ fáwọn aráàlú pé mo ní kólókó mọ́rọ̀kọ́ olóró ìgbọ́dọ̀ rodò. Bí ọmú wọn bá sunkún ọmú, ẹni mo ní wọn fún lọ́rùn mọ́bẹ̀. Èyí tí ò bá ti tẹ̀ lọ́rùn, ẹ bá yìnbọn pa. Ẹ wò ó, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé mi Ayọ̀ ní olórí sàkókò ẹrù yẹjẹ mo ti wọ̀ lú o.
Ayọ̀ ní o, olórìṣà ìgídá lóko, ó para àjàrẹ́ ti jìn ó pèrò ọ̀nà, ẹni
Ayọ̀ ní ayọ̀ ní ẹ̀rù jẹjẹ.
Ibi dá ló kọ́ parẹ́ ilé.
túlé agbọ́n ṣóhun làgbọ́n ta.
Bismillahirrahmanirrahim. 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 Bismillahirrahmanirrahim.
Ẹ̀lẹ́ o.
Bismillahirrahmanirrahim.
Ẹ̀lẹ́ o.
Arákùnrin, níbo ló ń lọ? Níbo ló ti ń bọ̀? Kí ló fẹ́?
N ò níbi mò ń lọ, bẹ́ẹ̀ ni n ò níbi mò ti ń bọ̀. Ó ti pẹ́ tí mo ti wà nínú aginjù yìí tí mo ti ń rìn bọ̀. Wọn ò gbọ́hùn èkú, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́hùn ẹ̀yẹ. Kódà wọn ò gbọ́hùn àlìjànú débi pé wọ́n gbọ́hùn ọmọ ènìyàn. Ó di lónìí ni mò ń wá ń gbọ́hùn kan tó wá látọ̀hún tó. Wọ́n á tọpasẹ̀ bí tí mo ti gbóhùn bọ̀ ni mo fi débí o.
Arákùnrin, o ò lè gbúròó èèyàn kankan. Inú igbó yìí kò sẹ́ni tí ń wọbẹ̀. Orí bí ó ṣe bá mi yìí, 20 ọdún ni tí mo ti wà mí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
20 ọdún.
Ọ wá rí àyè yìí ni tí máa ń ké pọ̀ Ọlọ́run mi. Ṣùgbọ́n pàápàá jùlọ, kí ni nǹkan tó ń wákà? Kí ló gbé ọ dé àyè?
Ẹ ṣeun.
Jókòó, jókòó.
Bàbá, ìbànújẹ́ ò ní bá yín. Olóore mi kan, òun ló fi ọmọ rẹ̀ fún mi. Ìgbà tó fún ọmọbìnrin yìí ta mí lọ́rẹ tí mo fi ṣèyàwó, wọn mọ ikú tó pa kàtà dédé ó kú ni. Kò sí bí ṣe wí fún aláàánú mi yìí, kò gbà mí gbọ́.
Nǹkan tá a kàjọ fà ni pé mọ̀ wọ̀gbó lọ.
Allahu Akbar. Ọmọ ènìyàn, ó rí tàn tó sọ yìí, ó fẹ́ fara pẹ́ tàn mi tó gbé mi débí. Ọ wá rí Ọlọ́run ọba nìkan ni máa ń pa ẹ̀dá ní sì máa ń jí ẹ̀dá. Kò yọ ìrìn àjò tó rìn débí, Ọlọ́run ló kó ẹ yọ. Òdodo àtòtítọ́ tó o ní òun ló sí ọdẹ yín o, ọba ti kú tipẹ́tipẹ́.
Mo dúpẹ́ o, gbogbo àwọn òòṣà, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọ̀wá rí ibi tí ń farasin sí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ òun, àyè yìí àyè tí mo ti ń ké pe Ọlọ́run ọba tó dá mi ni. Àkókò tí mo wà yìí, ìyìn rí nǹkan kan tí ó dì mí lọ́wọ́ láti má ké pe Ọlọ́run ọba mi, nítorí pé òun ló dá mi, ló mọ̀ mí, ló mọ̀ mí. Ó sì wù ú ló tó ìrìn àjò mi síbi tí mo wà yìí. Mo á gbọ́dọ̀ gba kádàrà. Ó rí ìlú bàbá tó bí mi lọ́mọ, Ìlọrin ni.
Níbo wọ́n tún pè lọrin?
Ìlú Ìlọrin, ìlú ń kún fún wúrà àti fàdákà. Àwọn àáfàá jàǹkànjàǹkàn ní wọ́n fi bẹ̀ ṣe ibùgbé. Àwọn màálì mọ́tù gbogbo wọn ni wọ́n kún bẹ̀. Ẹ wá rí lóòótọ́, wọ́n ní ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìjẹ́nà nìlọrin lóòótọ́. Ó rí bẹ́ẹ̀ nítorí pé àwọn ará Mọ́kà gan wọn á tún máa wá sáwà lọrin láti wá ké pe Ọlọ́run ọba wọn. Ṣùgbọ́n kò sí bí ìlú ó ṣe tóbi tó tí ò ní sálábòsí níbẹ̀. Àbòsí òun ló ti ń dé yín o. Àbòsí òun ni ìwà fẹ́ kó ríra rẹ nírìí pé ọmọ abanújẹ́ pẹ̀lú ìrírí tó rí. Nígbàgbọ́ nínú ọkàn rẹ nínú ẹ̀sìn tèmi sìn tó ìmọ̀ ẹ̀sìn tó ń sìn o, wípé Ọlọ́run ló ṣe bó ṣe wù ú fún ọ. Tó bá wá kúndùn láti máa ké pé n tó fẹ́rẹ̀, n tó fẹ́rẹ̀, wàláhì yóò sì dẹ lóhùn, yóò sì sọ̀rọ̀ rẹ dìdùnnú. Arákùnrin, nǹkan kan sọ sí mi lọ́kàn nísìnyí. Ǹjẹ́ tí n bá béèrè lọ́wọ́ rẹ pé ṣé o lè máa bá mi gbẹ̀yìn, àsọ faramọ́?
Pé mo tiẹ̀ réyàn tó sọ̀rọ̀ sí mi, mo dúpẹ́ fọlẹ́dùà, wọ́n mọ̀ báyìí gbé.
Allahu Akbar.
Àmọ́ nǹkan kan bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ṣe pé bẹ́ẹ̀ gbé Ọlọ́run yín o látọ̀gbọ́n ọdún tẹ́ ti wáyìn, èmi náà fẹ́ máa ṣe tiyín, ẹ kó èmi náà bí ṣe máa pé.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ìwọ̀n amọ̀dé bíi tí ń sùn bẹ̀ kò yé ọ lọ lè jẹun ó sì mú. Tó bá padà yá, ó lè jẹ́ nírọ̀lẹ́ òní àbọ̀là, á wà tún mọ sọ̀rọ̀ wa padà. Kò yé síra ńlẹ̀. Èyí wá ní àwọn jàǹkáwọ̀ tó wọ́n.
Ayọ̀ ni o, olórìṣà oko, ìgídá lóko, ó para ilé, àjàrẹ́ ti jìn, ó pèrò ọ̀nà, ẹni túlé àgbọ̀n, sóhun làgbọ́n ń ta. Ayọ̀ ni o, olórìṣà oko.
Nígbà lókè ilé. Èyí ilé kò ní já, èyí kan kò ní ṣe. Ẹlẹ́rìí ipò òbẹ́tẹ̀lú ààrẹ náà nílé. Á gbé ata kalẹ̀, á gbé epo kalẹ̀, á gbé gbogbo ẹ̀ kalẹ̀ òun náà. Ó lọ sí kò mọ náà òun náà dá. Ó lọ sí wáyá sí àyà gàgẹ̀ sí bí òkè Olúmọ. Gbogbo ẹ̀ náà ni ó béèrè. Sí ọ, Ọlọ́run ní iná kí lọ́rẹ̀ rẹ.
Àjàdíjàdì.
Ojo ojo.
Àjàdíjàdì.
Ojú òsì náà máa yẹ dàgbà.
Òní, mo ní sáré gbọ́bẹ̀ òun kaná díẹ̀ ni.
Ọ̀dà báwọn eléyìí ibú kejì rẹ̀. A ọ̀gbọ́ tí wọ́n lọ ro ọkà ìyá mi.
Èmi ni. Tatuwa ni, èmi náà ni.
Kò sómi kankan ni.
Mọ̀jà wo mi.
Àbọ̀rọ̀ tó máa wò lójú. Ẹbí ní yóò wá ní ẹran kankan nínú.
Àní ká ti jẹun, ká ti jẹun.
Já tètè máa jẹ. Lórí àwọn ọ̀fẹ́ fún jẹun. Kọ́mọ̀ bọ́lúwa rẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Jájẹ báyìí náà, ṣe ẹ̀gbọ́n náà, Àjàdí. Ìyàwó rẹ̀ ń kọ́ náà.
Eléyìí
Ìyá mi Àbẹ̀ní ooo, ọ̀rí bọ́ ọba rọmọ lásán bí ọba jẹ́.
Lóògùn ọ̀fẹ́ o. Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ẹ ǹlẹ́ ìyá wa. Ẹ ǹlẹ́.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ta ni ìyá yín? Sí ẹ sọ ìyá nù ni? Ẹ gbọ́ ìtàn ni? Tàbí wọn ò kéde fún yín?
Pé mo ní olóko gbọ́dọ̀ lóko. Olódò gbọ́dọ̀ rodò.
A ti ẹ̀wọ́.
Kódà mo ní ọmọ gbọ́dọ̀ sunkún ọmú.
Ó dáa.
Ẹ̀yin wá jòkó ẹ̀ jẹun. Ṣé ẹ ti gbàgbé pé torí kí ẹbí lè pa yín kú mo ṣe ní ká má roko ni?
Ìyá wa, ẹ má bínú.
Ẹ ọ̀rẹ́ mi ló dáná làwa sì ń jẹun nígbà yóò bí sì ń pa wá.
Ìyá wa, ìgbà ìgbẹ́ ni wọ́n pa wá kú. Àwọn Yorùbá làwọn ní okùn náà làwọn fi gbé títa.
Gádà fún ọ. Aláàbá pa bàtà pàjáwọ̀ jẹ̀wé tiẹ̀ níwájú ìyá tiwa ló ti ń pòwe.
Èṣù ní sọlọ́gìnì rẹ ti ń dùnbọ̀ ẹkùn orí búrí fájà rẹ tí ó bá kòkò ya ara jẹ lẹ́nu agbẹ́dọ̀ ò tó bẹ́ẹ̀.
Ká dá fẹ́yìn méjèèjì. Ká ní jẹun tájà yẹn láyà yín jù. Àtọ̀bẹ̀ ó yẹ kí n dá lọ lójú.
Ẹ wò mí nì. Orí ti bú. Ẹ wá wo ikú tẹ ẹ sá fún tẹ fi jẹun ọ̀hún. Ẹ wá padà wá kú lónìí o. Torí pé ṣe dandan. Kẹ́ ẹ kú.
Ìyá wa dákun.
Tó bá kọ́ wọn ní sórí rẹ̀ kalẹ̀.
Ìyàwó Ayọ̀dé olórí ìsà oko. Ìgídá lóko ó para lé.
Ayọ̀dé ìgídá lóko ó para lé. Àjàdí ó pẹ̀lú ọ̀nà.
Ẹni túlé àgbọ̀ ṣe bóun la gbọ́n ta. Bàrùfín níyà ọmọ kò yókò ṣeré. Ìbàrùfín àbá.
Lílo ṣe ẹ̀wà látàárọ̀. Ṣó ti jẹun?
Ah, mo jẹun.
Oyó.
Kódà mo dúpẹ́ fún Olódùmarè.
Ó ní alihamdulilayi.
Ali.
Alihamu.
Alihamu.
Du.
Du.
Lilayi.
Lilayi.
Ẹ̀hẹ́n, mo dúpẹ́ fún Ọlọ́run ọba tó dá mi.
Alihamudulilayi.
Ọ wá rí i nísìnyí báyìí sórí gbogbo jàǹkáwọ̀ ni mo ti ní ọ yọ láti jó ni yọ yọ.
Àgbélépọ̀tà ni.
Sáà yọ náà mo fẹ́ fi nǹkan hàn bẹ́ẹ̀ yọ.
Àgbélépọ̀tà ni.
Ẹ ọ ọ̀ka ẹ̀ ó ṣe wá wà yìí wọ́n fi sọ́run mọ́ o kò dáa kò sí tí ń jágbélé pọ̀tà tó tó kùlù sí yù. Bẹ́ẹ̀ mo sọ fún ọ tó bá dúró mọ́ kùlù sí yù dáadáa ìṣẹ́gun ni ìwòsàn ni kò yé a tún máa pèsè jíjẹ fún yàn kò yé.
Bùsíù.
Kùlù sí yù kùlù sí yù kìíní wàá kọ ní bó ṣe máa ṣe gbogbo ẹ̀ ọ wá rí i tó wáyé pé bísímìláì ló bá dì mú èyí tó ní
tí mo ní mo gbọ́ o.
Orúkọ Ọlọ́run ti wà ń bẹ̀ gbogbo nǹkan ló kún síbẹ̀ ló kún síbẹ̀ ọ̀wá tó àìjẹ́ pé àlè fátíà náà ni kò yé gbogbo ẹ̀ lákọ̀ọ́ mọ́kànjú ọ̀wá rí báyìí nísìnyí àwa wíwọ́ sí Islam báyìí.
Èmi máa wẹ̀ kò sígbà tẹ́mi ewu ẹ̀ ń tèmi.
Irú ẹ̀ báwọn kọ́ là ń sọ fún ọ. Ọ̀rí ó láwọn gbólóhùn kan tá a máa wí tí wọ́n ló sì máa wí tẹ̀lé wa òun yóò jẹ́ kó mọ yóò jẹ́ kó mọ yọ pé ìwọ náà ti di èèyàn pàtàkì nítorí pé ẹni tí Islam bá wà lára rẹ̀ ó ti di èèyàn pàtàkì ó ti di èèyàn ńlá kò yé.
Ẹgbẹ́ mi náà ti dèèyàn ńlá báyìí.
Bẹ́ẹ̀ni gbogbo nǹkan tí ń yókù tí ń já òun yóò di ohun gbàgbé bẹ́ẹ̀ ni mo sọ fún ọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọlọ́run sì gbàdúrà wa. Jẹ́ kí a wọlé.
Ayọ̀ ni ó olórìṣà oko, ìgídá lóko, ó para ilé, àjàrẹ́ ti jìn.
Àní sọ tá a bá wá àbẹ̀wò ni ìjòkó sì ta àjòkó yá yìí.
Gbogbo àwọn ọ̀dọ́ ìlú Atakóró. Elédùn ò mọ̀ tẹ̀ aṣíwájú. A máa lékún ni. Ẹ ṣe rí olórí ọ̀dọ́ wa ló sùn. Olórí ọ̀dọ́ ló pè mí lánàá náà ní pé kí n lu aago yí káàlú torí kábàá fi lè ṣèpàdé lọ́jọ́ òní.
Olórí ọ̀dọ́ o, ṣé gẹ́gẹ́ bá ṣe mọ̀ wá wò náà nì, gẹ́gẹ́ bá ṣe fi mọ̀ yí pé gbogbo wa la wà nídìí òòṣà nígbà tí wọ́n fẹ́ bí Ayọ̀ní lórí tí orò gbé Ayọ̀ní lọ sáwọn ló ṣàgbàbọ̀dé ni. Èyí ga o, ẹ bá wà nǹkan ṣe sí o.
Ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí àgbẹ̀ yánu lórí ọ̀dọ́ fẹ́ fọ̀rọ̀ náà sí torí mo mọ lórí ọ̀dọ́ dáadáa pé ó ní ọ̀rọ̀ tó fẹ́ sọ.
Àgbò ìyanu bò ó, irú ń wí tiẹ̀, iyọ̀ ń wí tiẹ̀, bẹ́ẹ̀ ni epo ń wí tiẹ̀, àá ló wá dé.
Ilé eléré ọ̀dọ́, kí ló dé bẹ́ẹ̀ ṣe ń wò wá ràn tí wọ́n Ayọ̀ní yìí ti ń pa kúkúrú tí ń pa gúngùn, pàápàá àwọ̀ ọ̀dọ́ ìlú ó ti fẹ́ mú wa jẹ tán lọ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ wá nǹkan ṣe sí ni.
Olórí ọ̀dọ́ iná ń gbìyànjú ọ̀rọ̀ Ayọ̀ní yìí ni là ń sọ nínú gbogbo ìrọ̀lẹ́ àná.
Olórí ọ̀dọ́, ìdí ìpàdé tá a wá ti tẹ níbi yàrá láti wá gbọ́ yòó, kí làwa ṣe sí báyìí?
Kí làwa ṣe sí bò? Ìjọba ríbi ni bí wọlé ká sọ ẹ́ ṣe kí là ń bá ká.
Bọ́mọdé òkú. Bọ́mọdé òkú. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú Àtàkùrú. Olódùmarè ní bàálù ìjẹmọ́ ara. Bẹ́ẹ̀ lẹ́jẹ̀ mi sì ń làágùn ògùn yẹnu ìjà mọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àgbà tí ń sáré nínú ẹ̀kú
Bí ọba lé nǹkan, nǹkan lè ní. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ǹjẹ́ tí ń bá ní ká ṣe jẹ́ tẹ̀lé. Sẹ́rí ní ìsín tá a bá ti parí ìpàdé yìí, à ń lọ sọ́dọ̀ àyè ni.
Ó di dandan.
Lè kú òní. Toráyọ̀ ní òní bà mí jẹ́. Àbí kí lẹni mo sọ?
Olóyè ọ̀dọ́ ọkùnrin ni ọ́.
Ẹ dákun, ẹ dákun. Gbẹ́tọ̀.
Kí ló fẹ́ sọ? Kí ló ní lẹ́nu tó sọ? Àdùkẹ́, kí ló fẹ́ sọ bíi ti báwo Àdùkẹ́? Gbogbo ọlá sáà mọ̀ pé ọ̀dọ́ ìlú yìí náà ni. Báyọ̀ ọ̀pọ̀ èrò ni ó ti mọ̀ sọ̀rọ̀.
Ó kẹ́yìn jọ ní oṣù ẹ̀dá tó sọ̀rọ̀.
Àgbà ẹja pé ló sọ̀rọ̀ ká tó.
Ẹ bóyá wọn tó àwọn ìbọn sí àwọn yẹn ń Ẹ dákun, ń bóyá ń bóyá tó bá yàn.
Má bínú sọ̀rọ̀.
Ọ̀dọ̀ Ayọ̀ní là ń lọ.
Ọ̀dọ̀
Ayọ̀ní.
Ọ̀dọ̀ Ayọ̀ní.
Ayọ̀ní. Ayọ̀ní àdùn.
Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dogun kó dogun.
Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dìjà kó dìjà.
Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà.
Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà.
Wọ́n lè dogun kó dogun.
Wọ́n lè dìjà kó dìjà.
Wọ́n lè dogun kó dogun. Wọ́n lè dìjà kó dìjà.
Mo mú mọ́gùn.
Kí lè lè dùn mọ́ ẹ̀?
Ṣé tó ok ó tẹ́lẹ̀ gan tẹ́lẹ̀ gan tẹ́ tẹ́lẹ̀.
Olórí ọ̀dọ́ ẹjọ́ ọjọ́ wo.
Sẹ́ni yóò kú kọ́dọ̀ kí ni o? Kọ́dọ̀ kí ni? Wọ́n lè dogun kó dogun.
Wọ́n lè dìjà kó dìjà.
Wọ́n lè dogun kó dogun.
Wọ́n lè dìjà kó dìjà.
Wọ́n lè dogun kó dogun.
Wọ́n lè dìjà kó dìjà.
Wọ́n lè dogun kó dogun.
Wọ́n lè dìjà kó dìjà. Wọ́n lè dìjà kó dìjà.
Wọ́n lè dogun kó dogun.
Wọ́n lè dìjà kó dìjà.
Ọmọdé òkú.
Àgbà ló ń jà.
Ọmọdé òkú.
Àgbà ló ń jà.
Àgbà ń jà.
Ọ̀dọ́. Ẹ ǹlẹ́ o. Ẹ dákun ìyá yín, ìyá láyà yín. Ẹ pé yóò fò yóò sì ń jáde. Yóò yá ìrìnrìn
Kò ní dáa fún ọ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Ìyá wa nìyẹn olórí ibú.
Yóò bọ̀ fún yálà jà.
Ó sì ní yí ọ. Ẹni bàbá àgbà tó sọ.
Ó tó kí ló dé ẹ̀ sì fúnra yín sọ.
Mo ní kẹ́ ẹ pè yálà yà jáde.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi, kí ló dé tẹ̀ ń bú àwọn èèyàn mi? Bẹ́ẹ̀ tí mo pe aráàlú mi ni wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé mo ti sọ wípé kí olóko mọ̀ roko, kó lọ́dọ̀ sí ọ̀rọ̀dọ̀ nínú ìlú mi. Wọ́n tún wá sí akin. Wọ́n jẹ́ kó yé mi pé agbára sì wà, àwọn sì kù nínú ìlú yìí. Wọ́n wá kí mi nílé. Ẹ wo bí ẹ má sì bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ ti gbọ́?
Lóògùn ọ̀fẹ́ o.
Lórí ọ̀dọ́.
Ẹ ra ìyá wa.
Sí òsì nǹkan kan.
Agbọ́pọ̀ ìsọdún lónìí.
Láàrin ká bá ń gbàgbé àgọ́ ọdún o. Yàrá yàrá àṣẹ
Pàápàá jùlọ ẹ̀mí tí mo dó lórí ọ̀dọ́ nù mí. Gbogbo akitiyan tẹ̀ ń ṣe fún wa nínú ìlú. Bẹ́ẹ̀ tí ń rọwọ́ yín lọ́tún, là ń rọwọ́ yín lọ́sì. Dáadáa wá kú ikú ọdún pé.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ tó báwọn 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 dọ́ọ̀kù. Jẹ́ yóò jì ẹ ti jẹ́ gbogbo yẹn ti já wèrè ẹ ti já wèrè. Láìpẹ́ tó bá mú yín lóye òun yẹn òye mẹ́mì tèè mẹ́mì lórí wọ. Ayọ́ni ó tó iye.
Àṣẹ.
Ayọ́ni ó tó iye.
Àṣẹ.
Ayáyọ̀ yín o, lọmọ tó yẹ. Ayáyọ̀ yín o.
Ó sóríire, aláyọ̀ yín o, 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 ó sóríire,
aláyọ̀ yín. Ayọ̀ ní o, ayọ̀ ní o, ayọ̀ nígbẹ̀yàlẹ̀ òdìdé ogun ti yá o.
Ayọ̀ ní ẹ̀rù jẹjẹ o, igi dáná kó para lé, àjájì ó pèrò nà, obìnrin kúkú bí olúfẹ́, ayọ̀ ní o.
Bó tiẹ̀ jẹ́ pé mo ti fò wọ́n nínú pọ̀, mo pọ̀ wọ́n jìgìjìgì. Èwo ni wọ́n bí pọ̀ ní babalababa rẹ̀ rí Tó tó kojú mi nínú wọn.
Kò sí. Kò sí mọ́.
Ẹ wò ó, wọ́n jẹ́ kí n túmọ̀ pé àwọn sì tún pọ̀ nínú ìlú ni. Kí n lè mọ̀ pé yẹn kù sí pa ẹwà apá ẹ̀.
Ẹ̀mẹ́ ní àpò. Ẹgbẹ́ ayọ̀ nílẹ̀kùn ẹgbẹ́ ẹ̀mẹ́ ní àpò ẹgbẹ́ ayọ̀ nílẹ̀kùn.
Bá padà yá, á padà fi wà wálẹ̀ ní òun ní àdìsí àwọn Yorùbá tán ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún. Ó wá rí lílọ ló ń lọ yìí o, mọ́ràn ro o, mọ́ràn ro o, tó wàá ní àwọn kan ṣèkà fún ọ, ọgbẹ̀sán mọ́ síbẹ̀ o.
Gbogbo ẹ̀ lẹ ti fi yé mi àfáà mi.
Mo nígbàgbọ́ pé ọ̀rọ̀ alukurani tí ọ̀nà fi yí ọ níwọ̀nba látìgbà tó ti dọ́dọ̀ mi. Ọ wá rí kúránì méjì ní ń wàá gbélé yìí fún ọ, tẹ̀síwá yìí náà pé méjì ń fún ọ lóhùn náà. Nígbà tí ànábì múra tí ó sípò padà sallallahu alayhi wa sallam, ó ní gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, ń fi ogún méjì kalẹ̀ fún yín. Gbogbo ẹ̀ ló ti mọ̀ tẹ́lẹ̀. Ogún alákọ̀ọ́kọ́ ó ní alkitabuk, ó ní ẹni tó bá tẹ̀lé ó ní kò ní mọ̀ nira. Gbogbo òfin Ọlọ́run ló wà ń bẹ̀, kò sí súrà tó dájú kọ níbẹ̀ tó fi béèrè nǹkan tọ́lọ́run ọba ò ní ṣe fún ọ. Ó ṣe jagun, ó ṣe béèrè àrísìkí, gbogbo nǹkan ló pé síbẹ̀. Alukurani náà rèé o. Ó wá rí ogun ẹlẹ́ẹ̀kejì tá ànábì ń sọ, ó ní ìlànà òun, ó lẹ́ni tó bá tẹ̀lé kò ní pòfo.
Alhamdulillah.
Ó ní ìwà òun ìṣe òun, ẹni bá kọ́ ọ tó sì mú lò níbẹ̀ kò ní jogún òfo. Ìgbádùn ayérayé yóò máa jẹ́ titi ẹ̀. Ọ wá rí i rárá pé olúwa mi ń sọ níbì kan, ó ní inna dina indallahi al-Islam. Ah, ó ṣeun, mo rí ah, Allahu akbar. Ó ní àti ewéko àtàlìjẹ̀nú àtènìyàn tóun dá, òun ò ní gbẹ̀sìn kankan mí lọ́wọ́ gbogbo wọn pátápátá àfi Islam. Ọwọ́ àdọ́wọ́ rẹ̀ lílọ ló ń lọ yìí o, látijọ́ tó ti bá mi bí tẹ́lẹ̀ dá mi dá mi sí. Irun ní kí o, ń kírun ni túmọ̀ wàá gbàgbé ẹyọ kan tí ó kù tí ń fi wá ní ọmọ lọ ni pé nígbà tó ń bọ̀ àsílẹ̀ ayé, gbogbo wa pátápátá la ṣàdéhùn fọlọ́wọ́n ọba pé iyyaka na'budu wa iyyaka nasta'in. A ní ìwọ làá máa jọ́sìn fún láti máa pè. Wọ́n tún sán sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ pẹ̀lú gbogbo àwọn jàǹkáwò tó kó débí o. Àìbọ́lọ́hún wórogún o. Salamu alaikum.
Wa alaikum salam.
Ọlọ́run fi sọ̀rọ̀ sọ.
Àfà, èmi náà wá fẹ́ tọrọ kinní kan. Tí mo bá dọ̀hùn tán, n ó fẹ́ padà wá kẹ́yìn ò fi mọ ibi tí mo wà.
Kò sí wàhálà, kò sábúrú ń bẹ, ìmọ̀ retí rẹ̀. Ọkàn mi ò mọ̀ tẹ̀lé ọ. Ọlọ́run sì sìn ọ́. Ọba rí dáadáa. Salamu alaikum.
Wa alaikum salam.
Ah, àbá, kí ni dẹ̀sùbá yìí tí mo sọ?
Ilé ò lè mi gan fẹ́ béèrè.
Mú lọ́kùnkúndùn o. Gbogbo gbólóhùn tẹ́ ọkàn rẹ bá tọ́ka sí pé ọ̀yàn láàyò ní orúkọ Ọlọ́run.
Etí ojú mi rí wọn wà ní mọ́lọ́run lọ́kùnrin nù. Mo dúpẹ́. Ọlọ́mọ.
Baálé ìlú Ọ̀tàkóró òní ló ráyè mọ́ o, ó ní ló dìde lórí àpèrè tó wà torí pé ooru rẹ̀ mú mi bí Ẹ bá tẹ ìjọ kádìrú mọ́lẹ̀, ọmọ sọ nípa ni bá tẹ̀lé atakóró, ó ti tẹ ìjọ kádìrú mọ́lẹ̀. Bí ẹ bá sì tẹ ìjọ kádìrú mọ́lẹ̀, ó dandan kó sọ nípa wọ́ ò ní ìlera ẹ̀ mọ́. Àwọn èso mi dà, ooru mi tí mo jù kó.
Salamu alaikum. Salamu alaikum.
Ẹ́ Jagunmọ́lú o, níbo? Tani yá rẹ̀? Ó yá wẹ̀rẹ̀ ni. Ta ló lórí náyà tó dá ọ padà nínú igbó títí kó mọ̀ wọ̀ lọ?
Ọba aláwùrà bí tí ò pé méjì.
Ọba aláwùrà. Ta ni jẹ́ bẹ́ẹ̀?
Ọba mi tó pani, ọba mi tí jí ni, ọba àjíronúkàn lọ́lọ́run ọba tèmi.
Ó dà o, èmi ò wá pa ọ́ ní ìlónìí. Mo wá fẹ́ kí ọba tó yẹ orúkọ òun kó wá jí ọ. Jagunmọ́lú o, yẹ ààrẹ fọwọ́ lu mi, ó fọwọ́ lu mi pẹ́pẹ́pẹ́, ààrẹ fẹsẹ̀ lu mi, ó fẹsẹ̀ lu mi pẹ́pẹ́pẹ́. Àwọn àgbàgbọ́ nínú àkúrọ̀ sí inú ọmọ wọn ni ọ̀rọ̀ wa, ó ní bá fún Ọ̀rúnmìlà nígbà tó lù fọlọ́ mi gbèjìlégbèjèdè, wọ́n ní wọn Ọ̀rúnmìlà báwo ló gbèjìlégbèjèdè Ọ̀rúnmìlà náà mọ̀ ọ́ oníjọba jata látàtàrí lẹ́nu òjò tó pẹ́ kùọ́ lẹ́kùọ́ ńlá ilẹ̀ ọ̀. Bó bá yẹ lóbìnrin ọba wo, obìnrin máa ń kó gbọ́dọ̀ sọ ni. Àwọn ní tàwọn ayé, àwọn ní tàwọn ìmùlẹ̀. Kò sórí sàtúnṣe bí àwọn onílé ya, kò sórí sàtúnṣe bí ògùn lágbẹ̀dẹ. Ẹ rí ọlọ́tọ́jà tó tọ́ tó kẹ́sùn wá sí ògùn. Ọmọ arábìkún lè dágbẹ̀dún ni. Ẹ rákùnkùn lọ́jọ́ tó jà tó tọ́ tó ní kẹ́sùn wá sí òun. Gbẹ̀dún ráìfọ̀kọ́ lè dá. Jagunmọ́lú ọ̀ ilẹ̀.
La ilaha illallah. Agbára tí ń bẹ nínú Kùránì. La ilaha illallah. La ilaha illallah. Ọlọ́run ọba àjíronú kan. Ìwọ ló jiyàn, ìwọ ló pààyàn, bá mi jí olóore mi ní. Gbogbo tí ń bẹ lára rẹ̀ kó domi. Bá mi gbé dìde. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabir. Ilé baálẹ̀ lẹ ya, wọ́n gbé ọ délé baálẹ̀ ni.
Ẹ̀yin ìlú Atakóró, ẹ̀yin ìlú Atakóró, ẹ rí pé lójú ayọ̀ wá báyìí. Gbogbo wa la mọ̀ ń tá a torí ẹ̀ wá jòkó lónìí. Ẹ̀yin olórí ọ̀dọ́ lọ mú ayọ̀ ní wákọ́ wá wí tẹnu rẹ̀.
Pé kò sẹ́ni lígbà ò lè mú. Ọlágbára.
Ẹ̀sìn awo, ẹ̀sìn awo.
Tó ẹkú àfọmọnìyàn ṣe.
Ẹ̀yin ìlú Atakóró, ní rèé o. Àsẹ́ni tẹ́lẹ́dùà ò lè mú kò ní dá ohun tọ̀ mọ́. Ẹ rí báyìí, mo lè gòkè, mo lè sọ, mo lè tàpá, ọ̀tàn àbí ọ̀tàn ayọ̀ ní. Tí ẹ̀dùn náà ayọ̀ ní. Mo fẹ́ kọ́ ọ sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ fún gbogbo aráàlú kí wọ́n gbọ́.
Òkúlù dúbọ́ sómi
tó mú ẹgbẹ́ tùlù mọ́ mi lórí, mo fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni, baálẹ̀, ẹ̀yin lẹ fà á o. Bíi ti bó o. Níjọ́ kìíní àná tí wọ́n mú mi wá, tí wọ́n sọ pé mo pààyàn, ẹ ṣèwádìí gbogbo dájú tẹ́ ẹ fi ní kí lọ bẹ́rì mi sóògùn. Tí kò bá sí ọ̀pọ̀lọpọ̀ òsàn oko tó gbé ní ayọ̀ lílọ ní láti dẹni àgbégbé. Tí mo sì mọ̀ dájú sáká pé torí ọ̀rọ̀ tó wà láàrin mi àti mi.
Baálẹ̀, ẹ gbìyànjú. Wọn mọ̀ pé ẹsẹ̀ ń bẹ lára yín báyìí.
Gbogbo náà yìí yọrù sámúsámú. Súnmọ́ mi, ara ìsáfara.
Baálẹ̀, kọ́dà ọkọ lèmi gan-an, kìí ṣe pélé yìí.
Bí n bá fẹnu sọ fún ọ ní gbàgbọ́. Mo ṣe faraṣe fún ọ nísìnyí lọ́ọ́ fi mọ̀ pé.
N tí mo rí yìí, mo ti mọ̀ pé ẹrù wà ń bẹ, ń wà rọlẹ̀.
Rọlẹ̀ yìí.
Lè lọ́jọ́ rọ̀ yìí. Lè lọ́jọ́ rọ̀.
Baálẹ̀, wọ́n rí yín lọ́jọ́ rọ̀.
Ẹ sọ fún pé mo ní kọ́ yọjú sí mi o. Sọ gbọ́. Ayọ̀ yíyọ ni.
Mo ló sẹ́yìn wọn ẹni wá.
Yóò dáa fún ọ. Ẹ orí ìmọ̀ràn ni pè ọ́. Bọ́ ọ ṣe jẹ́ mi ń pè yìí.
Òǹkọ́ ẹni ní sọlá.
Owó ọmọ jẹ ọ.
Àṣẹ.
Ọmọ ó sì máa jẹ ọ.
Àṣẹ.
Wo gbogbo ń tọ́ ọba fẹ́ ní ọmọ jẹ ọ.
Àṣẹ.
Wo mi, ọmọ àgbẹ̀ mi ò ní tí ọ̀tà ni ò lówó lọ́wọ́. Mo ti ń wò ọ́ tipẹ́ láàrin ìlú yìí. Mo rí i pé ah, obìnrin bí ọkùnrin ní obìnrin takuntakun. Èèyàn gbọ́dọ̀ nílùú rẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ah, kí yóò tó ń tọ̀hún. Ọgbọ́n mi, ẹ bọ́ mo rí pé ó kún wájú ó kún lẹ́yìn. Ọ̀sẹ̀ mú yẹn gàn. Ọ̀sẹ̀ fi yẹn gàn láwùjọ. Ayọ̀ ní wòmí dáadáa. Bí èmi rẹ bá parapọ̀, ọ̀yà lè mú nǹkan tó dáa jáde. Kí n má bọ̀rọ̀ gùn, mo fẹ́ fi ọ.
Baálẹ̀, ẹfẹ́fẹ́ mi. Àṣà ni yín. Tẹ́lẹ̀ gbọ́dọ̀ kóró má di ẹ lọ́ba. Ṣebí baálẹ̀ ìlú ni yín tí gbogbo wa wà lábẹ́ yín. Ní ìsìn tí mo fi ojú mi rí yín. Bẹ́ẹ̀ ṣe ń gbo ìyàwó aládùn nísinsìnyí.
Àtòrí báyìí.
Tí mo fojú mi rí yín. Ṣé tó pé n ò sọ̀rọ̀ tí mo ń wò yín lẹ́tún fi wọ́n náyà tẹ kọrù fẹ́ sí mi lẹ́kọ̀ọ́ fẹ́fẹ́ mi.
Ẹ wo Ayọ̀ ní àìdùn ọsàn lèèyàn mú méjìlá, bọ́sàn bá dùn èèyàn ò mú gbà. Má jọ wú.
Baálẹ̀, sáà mọ ọkọ mi nínú ìlú yìí ni.
Ọ ṣe bó ti kú.
Ẹ bá bá tiẹ̀ wá kú sọ ẹ kó jẹ́ ìlẹ́ bàbá gbòyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ ni bá kú ẹni ní kú.
Ẹgbẹ́ ló sọjà rẹ̀. Awítá ìwé náà ẹni mo kún wájú, mo kún lẹ́yìn, mo kún báyìí kẹgbẹ́ ni. Ẹ mo bá yẹ yín jẹ́ kẹ́ ẹ mọ̀ ní ẹran létí. Tẹ́ ẹ rí owó tó dàbí àkàrà sábọ̀. Ẹ wá ní èmi kún wájú mi kún lẹ́yìn fẹ́ máa gbó èmi. Tí mẹ́jọ tí bá kún mẹ́ ẹ lé ẹ̀tẹ́ ni yín. Tẹ́yìn máa gorí mi. Ẹ pẹ̀lú ẹgbẹ́ tó máa bọ́ sí i. Ẹ̀yà àgbẹ̀yà fúkúrọ̀ dáadáa yìí. Orí bẹ́ẹ̀ ti rí. Wọ́n yọ dáadáa. Wọ́n gbẹ tán láàyè. Èmi.
Ẹ̀yin ìlú Atakóró, ẹ̀yin ìlú Atakóró, ẹ rí Ayọ̀ ní rí wí, àmọ́ kò rí bẹ́ẹ̀. Gbogbo yín lẹ mọ̀ pé èmi kì í gbàkànbọ̀kan nú, ẹ sì mọ̀ pé èmi a máa dájọ́ òdodo. Lóòótọ́ ni mo kọnu ìfẹ́ sáyọ̀ ní, àmọ́ ńgbà tí ò ti gbà, ọkàn mi ti kú òun bẹ́ẹ̀. Déédéé ẹjọ́ tí wọ́n gbé wá ni mo dá fún wa. Àbí ìlú wa yìí, ẹni bá pààyàn kí la ṣe?
Ṣé bí mo sì ṣàlàyé fún yín jọ́nà pé ká ẹ ṣèwádìí ọ̀rọ̀ yìí dáadáa kó tó di pé ẹ dájọ́ fáyọ̀?
Kí ni à ń wádìí ìlàlẹ́ kí ló ṣe?
Ìwọ náà Ìwọ náà lè sùn.
Wàhálà ẹ̀ pọ̀ bẹ̀rẹ̀.
Ìwọ wádìí rẹ̀ tó jẹ́ baálé Ìwọ yìí náà ni.
Ṣé òun ọlọ́pàá ni? Ṣé òun ọlọ́pàá ni?
Àwo ń sọ̀rọ̀, àwo ń sọ̀rọ̀.
Ẹ̀yin ìlú, ẹ wá wo ọmọbìnrin yìí, arábìnrin yìí kò mọ kankan nu gbogbo tí ń ṣẹlẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni àwo.
Àwọn awo ọ̀dàlẹ̀, awo èké ni wọ́n ṣiṣẹ́ burúkú yìí o.
Ọba là ń sọ̀rọ̀ ọba o, lákùlé ọba là ń sọ̀rọ̀ ọba, bàtàbùtù ìbúlù máa
Yẹ́bí ọmọ adílẹ̀ dógún. Wáyé ò ní kò ní ó sì
Ẹ ayé mi ò tún lọ ẹ o.
ogun àjàrò yìí ní oníkòyí mi.
Pàǹgì lẹ́nu ta ló fọ̀rọ̀ lọ o. Ọba là ń sọ̀rọ̀ ọba.
Àníkẹ́ Nìkẹ́. Ǹlẹ́, mo ti dúró látẹ̀kan tí ń wọ̀ bọ́ ṣe ń kọrin.
Mo ní ń dáná kó tó di pé ẹ̀gbọ́n bá mi dé ni.
Ǹlẹ́, ẹ kú iṣẹ́ náà. Ẹ pẹ̀lẹ́. Bó ní nǹkan?
Ajá mi jàre.
Àníkẹ́ Nìkẹ́. Àníkẹ́ ògùn ọmọ ògùn onírè èrè ní mògùn ọmọ ará alágbẹ̀dẹ.
Mi ó jẹ́ kéré mi mọ̀ wúlò. Ó mọ̀ sanwó òrùn bò lọ àti ń bọ̀.
Owó mi ń bọ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ mi lókè odò ń bẹ̀ wọ́n ni. Wọ́n á ní ìyàwó ọ̀nà. Èwo lọ́wọ́ ń ṣe ọ̀ ń dáná ni.
Ẹ mo ní ń dáná kalẹ̀ fẹ́ gbọ́n bá mi kó tó di kó darí oko òbí dé ni.
Ìyá rẹ̀ ń kọ́?
Ó ti lóko òbí. Baálé mi, ọ̀rọ̀ kan tiẹ̀ ń gbé mi lọ́kàn láti bí òṣùpá 2 sísìn. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n bàbá mi ni o. Ó lóun ò fi mí fún Jagunmólú.
Wọ́n ṣe kí ni?
Fẹ́ fi mí fún Jagunmólú lèmi ò sì nífẹ̀ẹ́ Jagunmólú yìí nífẹ̀ẹ́ rẹ̀. Ìmọ̀ tí mo ṣe fún un tó fi ní dandan Jagunmólú ni kí n fẹ́.
Àníkẹ́, ẹ̀gbọ́n bàbá rẹ̀ tó ń gbọ́dọ̀ rẹ̀. Ìyá òun, ó fẹ́ fi ọ́ fún Jagunmólú.
Ó lóun fẹ́ fi mí fún ni.
Sẹ́mi mo ní kí Jagunmólú finú fẹ́ dọ̀ kó fọmọ rẹ̀ rúbọ fún ìlú ni.
Kò fẹ́ mọ̀ yùn.
Àbí mi mo pa ìyàwó rẹ̀?
Kò fẹ́ mọ̀ yùn. Jagunmólú ò fẹ́ mọ̀ yùn o. Ó sà lóun ò fẹ́ mi dandan.
Wọn ò ní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Wọn ò ní dánrù rẹ̀ wò láṣà.
Mo tiẹ̀ ti jẹ́rìí rẹ.
Wọ́n jẹ́ kó yé wọn yí pé ẹni tó dánwò lọ́jọ́ sí yàsó. Ẹfọ̀n tó dánwò lọ́jọ́ sí ó yọ̀dàn. Àgbámùréré tó dánwò lọ́jọ́ sí ó yọ̀wò lórí ṣanranṣanran ni. Mo jẹ́rìí wọn, wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Mo ti jẹ́rìí rẹ, àmọ́ ìlókò èmi lẹ́yìn ọ̀run ìfẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu ni.
Àwo ní sábàǹtì àwo. Àti pé sọrí pèmí àti wọn kalẹ̀. Ìwọ sàmọ wòrán tiẹ̀ o, èmi àti wọn la lọ́rọ̀. Èmi àti Jagunmólú á pàdé lẹ́tàdínlógún awo.
So wá rẹ̀gbọ́n bàbá mi yóò mọ ranjú ni wọn ní tí ẹ̀ ń bọ́ làjẹ́ ni yóò mọ ranjú ni.
Èmi àti wọn lẹ̀. Èmi àti wọn lájọ lọ́rọ̀. Fèmi àti ìwọ sàmọ wò wá o. Fèmi àti wọn lẹ̀. Mo tẹ̀ ti dé látẹ̀kan ọ̀tẹ̀ ní bóyá ẹ̀yìn mú mi àbí ń ṣe kankan lọ́ bá ń bomi wá kí n mu ìgbẹ́ngbẹ́ mi ó sáré pé inú òrùn ní ti ń bọ̀ wá.
Ó dáa o, bí n sáré lè tara lọ kí n lọ bomi wá.
Jẹun kó kú, jẹun kó kú.
Ẹ̀wọ̀n kò kù. Ó dáa fún ọ. Nígbà yìí lẹ.
Èyí tó ń jẹ yọ ìjẹ kan Ọ̀ sì rọra.
tó. Kò lè tó mi.
Pẹ̀lẹ́, kọ́kọ́ gbé gàrí wa nù.
Tí wọ́n ń jẹ.
Wò ó, ń fún ọ ní gàrí tó pọ̀ ju eléyìí lọ. Lọ tún yán kinní sí gbogbo ojú olúwa rẹ̀ yìí.
Pẹ̀lẹ́.
Sórí wo, èyí kéré nu gàrí. Ń bọ̀ fi bàṣí àlàlà gbé wá. Ń fún ọ lẹ́ja gbígbẹ. Ń fún ọ lélùbọ́. Eléyìí kéré, eléyìí tó mú yìí kéré.
Ǹgbọ́n.
Jẹ́ kó kú. Dákun, ọ̀rọ̀ pàtàkì kan mo wá rí ọ fún.
Ǹgbọ́.
Ọ bá mi rí Àníkẹ́ ọmọ Ayọ̀ ní.
Àyíká kúkú kan báyìí. Ó ní àrùn bí kò ní ọmọ kò ní fún mi. Ó ní àrùn. Ní ìjọ nílẹ̀ mi sáà yìí wọ́n dé gbogbo wọn. Wọ́n ṣe pé kan ṣe olókun, wọ́n ṣe olókun, wọ́n sì gbèrò Jagunmólú. Èmi ló tẹ̀lé wọn lọ.
Ọ̀dọ̀ ta ni?
Jagunmólú.
Tandi.
Ìyá rẹ̀ tó wà lọ́dọ̀ ẹ̀ ló sọ pé kan ṣe olókun.
Níbo la náà gbé lọ yìí?
Má gbọ́dọ̀ Jagunmólú.
Èmi ọmọ kò yẹ ẹ̀ṣọ́ ọmọ agbẹ́rùn yẹn mi lólú ọmọ adì lẹ́ẹ̀dógún ìkòyí ẹ̀ṣọ́ ni mi ọmọ agbọ̀n tí yàrá ọmọ yẹn mi lólú ọmọ ibẹ̀ gbógun làrọ̀ ní gbaná dìde ẹrù gbogbo ẹ̀yà àrò ní òwáyé oníkòyí mi ò sinmi ogun. Ìjẹ̀lú irun wọ́n pa ìlú yìí.
Àbẹ̀rẹ̀ àbẹ̀dà.
Wọ́n ba ìlú yìí jẹ́, wọ́n dojú ìlú yìí dé. Ọmọdé ìlú yìí wọ́n pa, àgbà ìlú wọ́n pa. Wọ́n ṣe kí ni?
Gàrí mi dà.
Ayé mi.
Àbẹ̀dà.
Ẹ̀yin ẹ̀ṣọ́. Bàbá Balógun ẹ̀ tí ì dé ni. Òun ní tí lọ wà kárí yìí. Ó ti yẹ ká dé.
Awo.
Ọ̀sẹ̀ tó tó yẹ wo.
Kèétọ́ síbẹ̀. Òbòdó oníjẹkújẹ. Òbòdó oníjẹkújẹ. Tí wọ́n ló kú níjọ́ òní. Tí wọ́n ní wọ́n mọ́rúkú tó pa. Tó fẹ́ jẹ́wọ́ fáyọ̀ ní. Tí wọ́n ló kú. Ẹ̀yàwó. Ó sì jẹ́rìí o.
Ayé bàjẹ́. Àwọn awódọ́lá wọ́n sì máa sọ pé àwọn lè yẹrẹ, àwọn lè yẹrẹ, àwọn lè yẹrẹ, ọwọ́ àgẹ̀dì fi àfi ìtẹ́kọ̀. Àwọn ọlọ́dà ní gbogbo ìlú, àfi dáadáa, àfi dáadáa, wọ́n sì máa ń pàwọ́ apànìyàn ní wọ́n. Ibi tí ó ti abá mi rèé. Gbogbo òkúté ti sílẹ̀ṣẹ̀ rẹ̀ ti yọ jáde síta. Yóò rà kọ àfẹ̀mí, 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 àfẹ̀mí. Olùtí ní gbogbo ọlẹ́tẹ̀lẹ́ ọlọ́dẹ ọ̀sán àti gbogbo bí ó ṣe wà ó.
Àwa wí tàyí. Ládùúrò owó tí mo ti fà ní kẹ́hìn. Adúrú tó ti gbà lọ́ọ̀ mi.
Ọlọ́ọ̀sánú wa.
Òbòdó.
Ẹ̀rẹ̀ wo nu òkò ní òtún nípa ju òmí bẹ́ẹ̀ ló tún mọ̀ mí rí mu.
Òbòdó.
Ó ní rẹ̀ burú ni. Àwọ̀ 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 apànìyàn kẹrẹgẹgẹ, àwọ̀ apànìyàn kẹrẹgẹgẹ, àwọ̀ apànìyàn kẹrẹgẹgẹ, àwọ̀ apànìyàn.
Sáà rẹ̀ balẹ̀.
Ọba kò sí tó ṣe mí. Ẹ̀yin ni mo dúró dè.
Èmi ló dúró dè.
Ẹ̀yin náà ni.
Fún kíni?
Mo mọ̀ sí eré ètò lo ẹ̀yin. Àbí ìtẹ̀ àgbẹ̀mọ́ ni àbí ìgbádùn ni. Ìwọ ni dúró dè.
Fún kíni?
Sọ̀fẹ́ pàṣídì rẹ ti tú.
Níbo?
Gbogbo òkú tó sí lẹ́sẹ̀ rẹ ti yọ jáde síta wẹ̀rẹ̀ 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 wẹ̀rẹ̀. Sì jẹ́ kí jẹ́ kó yọ. Má rò kẹ́yìn pé bó ṣe pa ọmọ ìyá kìíní sí ẹ̀kúnlé bàbá Jagun. Má rò kẹ́yìn pé bẹ́ẹ̀ o. Bàbá lọ́dọọdọ tèmi ògún wá.
Ògùn ni ọ̀jẹ̀ ń gbẹ́lẹ̀ ìhàn ní mà.
Òbòdó.
Èyí ń dáhùn.
Ń bọ̀ ṣeré ni wo tiẹ̀ méré ni. Ṣé bá wà dà ní ń bọ̀ ṣe.
Ọ̀rọ̀ mi ológun tó kọ ni.
Ń bọ̀ ṣeré ni. Ṣé bó mọ̀ pé mo ń bọ̀ ní nǹkan tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni o.
Wa mo ní tí tún bùn tó ju ti tẹ́lẹ̀ ń lọ.
Tójú.
Sórí jòkó.
Ìgbà tó ní jòkó ni òjò jòkó tẹ́lẹ̀.
Sórí ń bùn ọ ní nǹkan. Nǹkan pàtàkì tó jẹ́ pé yìí tí mo ń bùn ọ tẹ́lẹ̀ ń yóò tún ju bẹ́ẹ̀ lọ.
Ọmọ mi kan. Ọ̀rẹ́ mi.
Òbòdòbòdò. Ọmọ tó ṣẹlẹ̀. Ẹ bùn ọ ní nǹkan pàtàkì.
Gidi gan.
So mọ̀ pé ọ̀pọ̀ eku ní mọ̀ ṣe méku lẹ́nu.
Èyí wọ̀ eku nu.
Ọ̀pọ̀ ẹja mọ̀ ṣe mẹ́ja lẹ́nu.
Èyí wọ̀ ẹja tá a fi jẹ̀rẹ̀ tí tá a fi ṣe gbogbo ẹ̀ káàkiri.
Látòní lọ. Mú ẹnu ẹ kó ṣe mọ́ lẹ́nu. Ìjọ́kíjọ́ tó bá ti sọ pé o fẹ́ dákun èmi Awódọlá wípé mi ni mo pa Àníkẹ́ ọmọ Àyòní nílé jagun. Ìjọ náà ní kẹ́mi rè ó lọ. Kọ gbẹ́mi mi ìjọ nǹkan mọ́ lè kọ́ mọ́ mi mọ́. Ó yá tààrà báyìí ni ọgbà.
Kí máa lọ, kí máa lọ, kí máa lọ, ó ní máa lọ, ì ń lọ, ó ní máa lọ, ì sì ń lọ, ó ní máa lọ, ì sì ń lọ, ó ní máa lọ, mo lọ, ó ní.
Ọ̀tẹ́rẹ́rẹ́ lomi ayé ọ̀tẹ̀rẹ̀ lómi ọ̀run ní sáwọ́ àwọn ẹlẹ́yẹ àyíkó ní kodó. Àlọ́kọ́ ló ní pọ́lọ́ àmútagìrì tejò àpàjẹ tẹ̀yìn. Àmújẹ tèkùrọ́ ìtàkùn tó bá ní kí ni mọ̀wọ́dọ̀ tòun tẹ̀rín ní lọ. Èmi Awódọlá. Ẹ tí mọ̀ mí o, ẹ tó fẹ́ dá mi.
Ó ṣe àwọn tó báwọ jẹ́. Àwọn àárọ̀ bá pa bàtà dákun sáwo lélẹ́yìí àbí sunwó náà.
Sunwó náà ni.
Ṣé gẹ̀rẹ̀gẹ̀ ọjà yìí.
Sẹ́rí èmi náà lẹ́bi. Ṣèbí ó wí lẹ́ẹ̀kan, ó ní n ò ṣèwádìí dójú àmì kí n tó dájọ́ fóun. Bí n bá fi ilẹ̀ sínú túbú tí mo ṣèwádìí ní bọ́yẹ̀rì ìbámọ̀sẹ̀lẹ̀. Dákun ẹ jagun à ẹ jí kí ló kókọ rẹ. Ọlọ́run tó ń dákọ̀ yìí tó ní lọ́jọ́ orí Ayọ̀nímú.
Ọlọ́run ọba Aláhù olójé ríwò ọba tó jẹ́ pé a máa ronú kàn ní ọba àwọn kò tí tí pamọ́ pẹ̀lú tó hàn gbangba tọ́lọ́hún ò rí o. Gbogbo ẹ̀yin aláṣẹ, gbogbo ẹ̀yin sọ̀rọ̀, gbogbo ẹ̀yin baálẹ̀, gbogbo àwọn èèyàn tí ń bẹ lórílẹ̀ ayé yìí, kò sí tí Ọlọ́run ọba gbogbo tá a bá ti kò sí tí ò rí o.
Ṣé Ọlọ́run ọba òun lọ́jọ́ orí Ayọ̀nímú?
Ọlọ́run ọba òun ló jẹ́ rí Ayọ̀nímú.
Ọyẹ adúpẹ́ fún àbí ẹ̀yin aráàlú? Bó láti wá dúpẹ́ fún.
Ọlọ́run ọba tó ń sọ òun níbo ní ń gbé gangan ká lọ rí ká fojú rí ká fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ọlọ́run ọba òun ń bẹ lára yín. Ń bẹ níbi ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Ṣé ń bẹ lára tiyín náà báyìí?
Ń sì ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa bá ti jòkó yìí.
Bíi ti bò ó.
Ẹni tó bá ti gba Kùránì yìí gbọ́.
Kílẹ̀ pé.
Kùránì. Òun ní olùtọ́sínà àwọn èèyàn.
Ìyẹn ìwé yìí náà.
Gbogbo nǹkan tí ẹ̀dọ́ bá máa ṣe yóò tọ́ sọ́nà o. Téèyàn bá ti tẹ̀lé gbogbo tó dojú lọ́mọ tó.
Ṣé pé n tó gbé lọ́wọ́ yìí ló tó ìlú wa báyìí?
Ìyẹn ìwé yìí náà.
Ó dùn èmi gan-an tí mò ń sọ lọ.
Ẹ wá gbọ́ ẹ̀yin aráàlú Ọ̀tàkóró. Ṣé rí ẹran tí ò yí àìpọ́n bẹ̀rẹ̀ ẹ rí ọmọ jagun yìí tó lóun jagun mọ́ tó ní mọ́ kí ló pé kókó rẹ̀ ẹ̀tọ́ jọmọ́ àbí kí ló pé bí jọmọ́ náà ni tọ̀ ọ wà là wá lọ́yẹ̀ dáadáa á pé gbogbo òlú pátá ó yẹ ọ báyìí ọ wà dá wa lẹ́kọ̀ọ́ lórí tó gbé lọ́wọ́ òun á tẹ̀lé ọ.
Allahu Akbar. Allahu Akbar.
Torí ta ni Ọlọ́run ọba.
Ìyá wa, ìyá wa, ẹ̀yin ni Ayọ̀ní olórìṣà oko. Bàbá mi pé bí n bá tiẹ̀ bá tàn mo bá rọ̀ bá. Bàbá mi ròyìn.
Èwe ni orí ìtì tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ṣùbùwánà láì wàlẹ̀ amúdùnní láì àṣàjà fúru láì lá ìlà àìlà.
Ìyá wa ẹ báyé jẹ́ Jìnnà kí ló dé? Ìyá ìbáyé jẹ́.
Wà lọ́la wàlẹ̀ amúdùlẹ̀ láì nítorí ọ̀dà ní jẹ́sẹ̀ àgbàgà kúrò láì.
Ìyá àfi ká mọ̀ tọrọ dárí jẹ́sẹ̀. Ìyá wa mo rí yín tán o. Ìyá wa mo rí yín tán o. Ìyá wa. Mo rẹ́ mọ̀.
Lórí ìsà oko igi dá lóko ó para lé àjàrẹ́ ti jì lájà ó pèrò ọ̀nà o ẹni túlé àgbọ̀n ṣe bóun la gbọ́n ta bàrùfín níyà ọmọ kò yókò ṣeré ìbàrùfín àbá ìwọ lọ́mọ òmùgbàlọ̀ ọjà fetí kó láwálé o.